Mo ti mọ̀ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la tún gbé dé láàárọ̀ yìí o, gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń láǹfààní láti máa fẹ́ dé lóòórọ̀ yìí. A kí yín káàbọ̀ sí ìkànnì alára àgbàyídá, ìkànnì SIP 89.1 FM, eléyìí tí a wà ní agbègbè Ìṣíà, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìlú Òkè Òlàwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wa kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò àjímúná fún ti tòórọ̀ yìí, gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Bí ó ṣe àwọn kókó kòkó kókó eléyìí tó jáde nínú ìròyìn tó sì di ìròyìn fún ti tàárọ̀ yìí, òun náà làwọn ò mọ̀ gbé wá sí etí gbọ́ yín ò tí yín kàn ní ke kẹ́yìn ó bá wa fi ara balẹ̀ gbọ́. Tó bá wá tọ̀ àkò eléyìí tí ẹ dá sí ìròyìn yìí tẹ́ ẹ bá ti á wá gbọ́ níkànnì yìí, òun náà ni kẹ́ ẹ bá wa dá sí. Bí ó ṣe àwọn kókó náà ni a mọ̀ wọnú rẹ̀ báyìí. Nínú ìwé ìròyìn The Nation náà ni kókó àkọ́kọ́ tí ọwọ́ mi yìí wà. Níbẹ̀ ni Wike àti Bàlá, òun náà ni wọ́n ti ń sọ̀rọ̀ tí wọ́n sì ń takora wọn lórí ọ̀rọ̀ wo ìwọ ló ń dàlú mẹ́rù, ìwọ kọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ pé? Ta ló fẹ̀sùn kàn? Ta ni wọ́n fẹ̀sùn kàn? Tá a bá dénú ìròyìn, àmọ́ ka ìwé ìròyìn The Nation, òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post ní kókó àkọ́kọ́ tọwọ́ mi yìí ló ti jáde wá o. Ẹ di mùsùlùmí tàbí kẹ́ ẹ kú. Àwọn àjọ ISWAP wọ́n dáná sun abúlé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Adamawa. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì tún wà. Níbẹ̀ ni Fubara àti ohun àwọn ọ̀rẹ́ rẹ̀ Secondus Omeha àti àwọn ẹgbẹ́ míì ní wọ́n ti sọ̀rọ̀ ẹ̀jẹ̀ jáde tí wọ́n ní bókùràwọ̀ kan lójú ọ̀run tó bá di ọdún 2027 tí Tinubu òun náà là ó ṣe. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá tó gbẹnu tán o. Àwọn adìhámọ́ra tẹnikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n, wọ́n ya bo ààfin ọba kan ní ìpínlẹ̀ Kwara, wọ́n jí ọba gbé sá lọ àti ọmọ rẹ̀ kan tó jẹ́ àgùnbánirọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹni tí ó jẹ́ dẹ́rẹ́bà tó wakọ̀ eléyìí tó gbé Anthony Joshua àti ohun àwọn ọ̀rẹ́ rẹ̀ eléyìí tí wọ́n gbẹ̀mí mì, òun náà ni yóò fojú balẹ̀ ẹjọ́ o. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Èmi eléyìí tí Peter Obi tó bá ẹ fi lè gbà láti ṣe igbákejì ààrẹ ẹni yòówù ní orílẹ̀-èdè yìí, n ò ní ṣàtìlẹ́yìn fún un mọ́. Pat Utomi ló sọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí náà tún ti jáde o. Níbẹ̀ ni Mutfwang ló ti kọ̀wé tó sì sọ pé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún o.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni ìròyìn yìí ló ti jáde wá o. Apá owó tí ààrẹ Tinubu tó lóun fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ₦30 billion, àpamọ́ ní akoto owó ni o, a ò fọwọ́ kàn án. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kẹhùn sọ̀rọ̀. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ jáde.
Ìjọba ìpínlẹ̀ Ondo náà ló ń sọ̀rọ̀ akínjáde báyìí wípé ṣe rí àwọn tí ó dáná sun àgọ́ ọlọ́pàá nípínlẹ̀ náà.
Gbogbo wọn ni wọ́n fojú balẹ̀ ẹjọ́ o, àyàfi kíni tá a bá dénú ìròyìn ẹ mọ̀ gbọ́.
Lórí bí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tuntun bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, alága àwọn àjọ elétò ìdìbò ó rọ gbogbo àwọn òṣìṣẹ́ elétò ìdìbò wípé ẹ jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n ní ìgbàgbọ́ tó lọ́ọ̀rìn nínú yín. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ondo òun náà ni wọ́n ti fún àwọn tí wọ́n bímọ tuntun ní ọjọ́ 1 oṣù kínní ní wọ́n ti gbé ẹ̀bùn ní wọ́n ti gbé fún ọmọ wífà abẹ́rẹ́ kéré kọ̀ gbọ́. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Ó múra dáadáa ni.
Ó kakú ni o.
Lẹ́yìn kìíní lọ
tí next year kó plan ẹ o, kó plan ẹ ni o.
Kó tètè ṣe dáadáa.
Èyí ó fètò sí ni o. Tó bá ti di inú oṣù kẹta bẹ̀rẹ̀ rẹ̀.
Tó bá ti ó lè jẹ́ inú oṣù kejì.
Mo ti bọ́ ọ sí inú oṣù kẹta ni.
Ó lè ṣe tọ́lọ́run bá ti sáámi sí láti inú oṣù kejì, ìparí oṣù kejì.
Yóò kàn bọ́ sí bíi Ọjọ́ kìíní.
Yóò kàn bọ́ sójú ẹ̀ ni. Ọ̀rọ̀ balẹ̀jọ́ nú.
Òru ọjọ́ kìíní, plan ẹ̀ báwọn, plan ẹ̀ báwọn, plan ẹ̀ báwọn, mọ́ wọ́ọ̀rì.
Ọdún yìí yóò yàbò.
Àmín.
Bẹ́ẹ̀ ni kò ní lè nílé koko mọ́ gbogbo etí tó ń gbọ́ wa o.
Àmín o.
Ṣọ̀ún títí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wúre fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ àti ilẹ̀ káàárọ̀ òjíire bí. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Akpabio ló ti sọ fún gbogbo àwọn agbẹjọ́rò rẹ̀ pátápátá wípé ẹjọ́ eléyìí tí mo ní sí ọ̀dọ̀ àwọn ẹnikẹ́ni lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wo, ẹ jẹ́ á fòpin sí oje látàrí ìwàásù ọdún tuntun tí mo gbọ́, iná ló bomi tútù sí mi lọ́kàn bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Àwọn ọmọ ogun wọ́n gba ẹ̀mí lọ́rùn àwọn aṣọ àdó olóró mọ́ra ní ìpínlẹ̀ Borno, mẹ́ta ni wọ́n níye o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà tún ní ìròyìn eléyìí náà ló tún ti jáde o. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ló jẹ òun lógún o. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ti jáde wá o. Anthony Joshua ní ilé ìwòsàn wọ́n ti sọ yìí pé kó máa lọ sílé lẹ́yìn tí wọ́n fún un ní ìtọ́jú tó péye. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ẹ wò ó, wọ̀nyí àti àwọn ìròyìn míì eléyìí tó bá tún jáde, òun náà ni àwọn ò mọ̀ mú wá sí etí gbọ́ tìyín ní àárọ̀ yìí ó. Akínyín káàbọ̀ sórí àkọ́tún ètò àjímúná ròyìn. Àjímúná ńlá pé àsìkò ọdún àná, pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún àná, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ ọdún ọ̀hún, ó sì tún tẹ̀ ẹ́ wájú tí ó fi di ọjọ́ ẹja fi sí Sátidé, torí tó bá di Monday á wọṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wọṣẹ́, kẹ́ ẹ má ti lọ wọ́ọ̀nù ara yín lọ́jọ́.
Ẹ wọṣẹ́ àbí wọn ò wọṣẹ́?
Àwọn ò wọṣẹ́.
Ṣé wọ́n fìgbà kẹ́ mọ́ ṣiṣẹ́?
Ẹ ọ̀dà jẹ́mi náà kara wa mọ̀, àjọ wọṣẹ́, àwa náà ṣàtúnwọṣẹ́.
Iṣẹ́ wo lọ́wọ́ èyí tó ń ṣe yí, iṣẹ́ kọ́ àbí? Ó ní wọ́n wọṣẹ́.
Ó dà, ẹ wọṣẹ́ Monday. So ẹ mọ́ gbójú pípọ́n lọ bí sẹ́ńjọ́ Monday. Tẹ́ ẹ bá ṣe tó fi di ọ̀la náà, tó.
ó ti Wọ́n ṣe di Sunday, ó ti tó.
Tẹ́ bá ti ṣe wọ ẹ.
Tí wọ́n ṣe di Sunday, ó ti tó.
Àdìkẹ́ mọ̀ tún ṣe Sunday.
Kí wọ́n mọ̀ ṣe di Sunday.
So Sunday o, ẹ wọ́n pè kankan ní hangover, ó lè gbé yẹn débi sẹ́ńjọ́ Monday o, kéèyàn mọ̀ lọ́ mọ́ kí fọ́gẹ́ yẹn o.
Tó ọ̀dà.
Hangover mọ́ jẹ́ yẹn ó kanra ni o. So kéèyàn mọ̀ lọ́ mọ́ kí fún àwọn ọ̀gá èèyàn. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́jẹ́jẹ́. Àsìkò ọdún tá a wà yìí, àsìkò tó yẹ ká máa ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ ni o. Ìwọ̀nba tá a bá fẹ́ gé sẹ́nu, ẹ jẹ́ á gé wọ̀nba, ẹ mọ̀ ṣe lágé jù.
Ṣe fàájì wọn bá.
Fàájì rẹ ò gbúdọ̀ pọ̀ jù.
Sọmọ wọn bá.
O tẹ́ ti ń gbọ́ ìmọ̀ràn nu abẹ́rẹ́ kéré fún yín o. Ẹ sọmọ wọn bá.
Gbogbo ẹ̀ wọ̀n bá.
Gbogbo ẹ̀, gbogbo nǹkan níwọ̀n níwọ̀n ní táyé. Tó bá fẹ́ sọmọ níwọ̀n níwọ̀n ni ó ṣe o, torí kò lè ṣe mí lọ́la. Àìsàtù mò ń pariwo, mo sì jẹ́nu.
Ambassador ń pariwo, ambassador olórin.
Ẹ náà èyí tí ìjàmbá sádò lórí mọ́ kò bá mi o. Ó bá àwọn èyí tí èèyàn bá ṣe tèèyàn, wọ́n mọ̀ sọ fún yẹn. So fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ mọ̀, bàbá ti declare fúnra wọn lánàá bọ́. Mo ní máa set kámẹ́rà sí bàbá ní ojú kí wọ́n sọ pé bàbá abálẹ̀ bodè. Wọ́n ní wọ́n sọ fáwọn èèyàn lánàá pé ọmọ bodè ní OBO. Wọ́n dìdí declare lánàá ni. So kó lè dìròyìn pé tó bá ti fẹ́ ka Insight Ọ̀yọ́, tó kó lè bá ń kà mọ́ ọmọ bodè.
Ṣé wọ́n sì ti fọ́n wí ẹ̀rí? Wọ́n ti fọ́n wí ọjọ́ bí?
Wọ́n fún mi náà, mo sọ fún wọn pé máa gbé kámẹ́rà sọ.
Lè tí ka ìgbà tí wọ́n ti fọ́n wí ọjọ́
Ṣé ẹ gbọ́ bàbá?
Mo ń sọ fún Confidence lánàá pé o ti gbọ́ o, mo lè fọlọ́pàá gbé ọ tó bá lè mi sọmọ bóde o. Ẹ wo, Ambassador Ọlárẹ̀wájú Alimi ló kọ tèmi o, ló kọ ẹnìkejì mi tájọ kàròyìn láàárọ̀.
Tó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Ẹ ti mọ̀ wípé ìjì ní táwo ẹ̀ta ń tọ̀gbẹ̀rì. Ní báyìí, káwọnú kókó kókó inú ìwé ìròyìn ọ̀hún láláì ní fà kókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ́.
Ẹ wò ó, kókó àkọ́kọ́ eléyìí tó dìròyìn lọ́wọ́ mi fún ti tàárọ̀ yìí náà lèmi ó kọ́kọ́ mú o, tí màá sì mú láti ìpínlẹ̀ Bauchi, níbi tí gómìnà ìpínlẹ̀ náà tó ti ń sọ̀rọ̀ jáde, ìyẹn Bala Mohammed, àti mínísítà fún olúùlú orílẹ̀-èdè Nàìjíríà Wike. Òun náà ni wọ́n mọ̀ tí jọ ń wí ọ̀rọ̀ síra wọn ò, tó ti jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa fa gbọ́n mi sí omi ò tó látàrí ọ̀rọ̀ òṣèlú eléyìí tó jẹyọ. Òun náà ni gómìnà ìpínlẹ̀ Bauchi lánàá òde yìí, Bala Mohammed, òun ti mínísítà fún olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nyesom Wike, ní àmọ̀ tí jọ ń takò ọ̀rọ̀ ní ẹjọ́ ń sọ ọ́ síra wọn. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde, òun náà ni mínísítà àti gómìnà ní ẹ ti jọ sọ wípé ìwọ ló ń dẹgbẹ́rú, èmi kọ́, èmi kọ́, ìwọ ni. Nínú ọ̀rọ̀ eléyìí tí ẹ sọ, òun náà ló ti fà á tí Wike tó fi ń jó di mímọ̀ wípé sẹ́ẹ̀rí Bala Muhammed tẹ́ ń wò ó, ó wà lára àwọn gómìnà tí ó jẹ́ kí àlàáfíà kó jọba, pàápàá jùlọ lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí òun náà ni gómìnà gbọ́. Gómìnà bá ní níbo ni wọ́n ti ń sọ bẹ́ẹ̀, èmi bó o bó o ni onílùú ó ṣe fẹ́ jẹ́ kó tú? Ó ní kò sí ń tọ́jọ́ o, èmi ọ̀wà nídìí kí ó lè bàjẹ́ ìyẹn fún ìpínlẹ̀ òun o. Ó ní tá a bá ní à wò ó dáadáa bó ti rí, wọ́n ní ẹ wò ó, ṣe rí gbogbo ìpínlẹ̀ eléyìí tí ó wà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìwọ̀ oòrùn àríwá tó orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ, àbíkàtì ẹ̀ sọ pé gbogbo àríwá lápapọ̀, ẹ rí wípé ìpínlẹ̀ Bauchi ó wà lára àwọn ìpínlẹ̀ eléyìí tó ní àlàáfíà jùlọ. Ó ní bó wá ní Wike ti gbọ́ wípé òun fẹ́ dá wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ òun. Ó ní kò sí ń tọ́jọ́ o, pàápàá jùlọ ìyìn tí Wike ń wá náà ni pé kó tọwọ́ bọ ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Bauchi, nítorí pé ẹni tí ó bá ti bá ẹgbẹ́ òṣèlú APC tàbí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ṣe, ẹ rí i pé Wike òun ló dàbí ẹni tí wọ́n rán láti máa da ìpínlẹ̀ ọ̀hún láàmú. Tí Wike bá ti rí i pé ìwọ ò fẹ́ ṣe bí tí àwa ń ṣe, yóò wá máa dúró dúró pé ìpínlẹ̀ ọ̀hún ó dàrú o. Gómìnà òun náà ló wá ń jẹ́ ó di mímọ̀ wípé òun ò tiẹ̀ ṣetán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC bó ti wulẹ̀ ó mọ èyí tí wọ́n bá ṣe, òun náà ni wọ́n ṣe o. Wọn ò sì lè dáhùn lọ́wọ́ kọ́ láti má ṣe iṣẹ́ takuntakun eléyìí tí ó yẹ kó òun ó ṣe o. Wọ́n ní ṣé ẹ rí ẹni tí kò bá ti ṣe ẹgbẹ́ eléyìí tó wà lóde báyìí, Wike ní ọ̀kọ̀ọ̀kan máa fi ìwà ọ̀daràn àbí àwọn tí wọ́n gbé ẹgbẹ́ lé lọ́wọ́, òun náà ni yóò máa fi ìwà ọ̀daràn hàn yàn. Ó ní tẹ́ ẹ bá ń wá ajá eléyìí tó ti sọnù, èyí wọ́n ní òun náà ni. Ẹ wo ìròyìn ọ̀hún, ìwé ìròyìn The Nation lọ́kọ́. Àwọn alámọ̀ sọ pé àgbọ́dọ̀ sọ̀rọ̀ bú sí àwọn adarí wa.
Tó pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o, tó ṣeni láàánú tó sì tún ṣeni ní kàyéfì pẹ̀lú, nítorí pé ayédòbírípo ilẹ̀ ń pòrìràn. Àwọn ajínigbé wọ́n ya bo ààfin kan ní ìpínlẹ̀ Kwara, wọ́n jí orí adé àti ọmọ rẹ̀ ọkùnrin tó jẹ́ àgùnbánirọ̀, wọ́n jí wọn gbé sálọ o. Ìṣẹ̀lẹ̀ làlúrí kan òun ló ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lọ́dùn ní ìpínlẹ̀ Kwara, pẹ̀lú bí àwọn adìhámọ́ra tí ẹnikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n tí wọ́n ya bo ààfin ọba Simon Ọlánìpẹ̀kun, tí wọ́n sì jí kábíyèsí àti ọmọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláolú, tí wọ́n jí àwọn méjèèjì gbé sá lọ. Ọmọ náà ni wọ́n sọ wípé ó ń ṣiṣẹ́ sìnlú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́rú nígbà tí àwọn ènìyàn tí wọ́n múra láti ké Happy New Year wọnú ọdún tuntun ọdún 2026 tí a wà yìí. Nínú ọ̀rọ̀ tí ó sojú mi kòró tóun wà ní ààfin tó bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ gàásìmílétí, òun ló ṣàlàyé fún wọn ní pẹ̀lẹ́kùtù tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn wípé bíi aago 8 alẹ́ ọjọ́rú ni àwọn ń gbọ́ gìrìgìrì ẹsẹ̀ tí àwọn kì í ti gbọ́ tẹ́lẹ̀ rí. Nígbà tó yá o làwọn ń gbọ́.
Gìrìgìrì ẹsẹ̀ yìí làwọn bá bẹ̀rẹ̀ sí ti gbogbo ilẹ̀kùn, àwọn pa gbogbo náà nù lé ni àwọn tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ yìí ni wọ́n bá dúró níwájú ààfin tí wọ́n sì ń pariwo, "Kábíyèsí dà àti ìyàwó rẹ̀? Kábíyèsí àti olórí dà?" Àwọn pa ilẹ̀kùn dé, àwọn tilẹ̀kùn pa o, àwọn sì pa gbogbo iná tó wà nínú ilé. Ṣùgbọ́n àwọn ènìyàn yìí wọn ò bẹ̀sùbẹ̀gbà ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀. Wọ́n yìnbọn kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́, wọ́n fi ìbọn já ilẹ̀kùn, wọ́n fi ìbọn wó ògiri tí wọ́n lè fi gbà wọnú ilé ààfin. Wọ́n nígbà tí wọ́n wọnú ilé, wọ́n tún yìnbọn káàkiri gbogbo. Nígbà tí kábíyèsí rí wípé ìró ìbọn àti ìbọn tí wọ́n yìn káàkiri yìí ó ṣeé ṣe kó bá ìyàwó àti àwọn ọmọ òun ṣe bí níbi tó le làá bá ọmọkùnrin. Kábíyèsí yọjú sí ìta sí wọn, wọ́n sì rá kábíyèsí mú. Nígbà tí wọ́n tún béèrè pé olórí dà, olórí dà, olórí dà, olórí ò bọ́ síta o. Ọmọ kábíyèsí tóun jẹ́ ọkùnrin tí ó jẹ́ àgùnbánirọ̀, òun náà tún bọ́ síta wípé bí wọ́n ṣe ń yìnbọn yìí ó ṣeéṣe kó bá ìyá àti àwọn àbúrò òun o. Ni wọ́n bá ra kábíyèsí àti ọmọkùnrin tó jẹ́ àgùnbánirọ̀ yìí, wọ́n rá àwọn méjèèjì mú. Nígbẹ̀yìngbẹ̀yìn, ẹni náà tó bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ gàásìmílétí, ó ní bí wọ́n ṣe gbé kábíyèsí àti ọmọkùnrin rẹ̀ yìí, bí wọ́n ṣe gbé e lọ rèé o. Àwọn fìjìláńtẹ́ tó wà ní ìlú náà wọ́n bọ́ síta, ṣùgbọ́n wọn ò lè tọpa wọn nítorí wípé nǹkan ìjà tó wà lọ́wọ́ àwọn ikọ̀ ajínigbé yìí ó lágbára púpọ̀. Àwọn ọdẹ ìbílẹ̀ méjì tó bọ́ síta, wọ́n kàn ń wò wọ́n lọ ni, wọn ò lè lé wọn rárá rárá torí wípé ìbọn jágàmù tó wà lọ́wọ́ wọn ó lágbára púpọ̀. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Kí Ọlọ́run kó là wá ń bẹ̀.
Àmín o.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni wọ́n ti jó di mínà wípé gómìnà ìpínlẹ̀ Plateau òun náà ló mọ̀ ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà ìpínlẹ̀ Plateau òun náà ló ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ báyìí o gẹ́gẹ́ bí ọmọ inú ẹgbẹ́ òṣèlú PDP. Caleb Mutfwang òun náà ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé òun ti ṣetán báyìí láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé lásìkò tóun wà yìí, òun ẹ ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP mọ́ o, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì sọnù ẹgbẹ́ òṣèlú eléyìí tí yóò lọ darapọ̀ mọ́. Ṣùgbọ́n gbà tí àwọn oníròyìn tí wọ́n fi mú fílẹ̀, òun náà ni wọ́n ti ń sọ pé inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, òun náà ló ṣeé ṣe kí gómìnà ọ̀hún kó darapọ̀ mọ́. Gómìnà òun náà ló fi ìwé ìbáṣẹgbẹ́mọ́ ìyẹn fún alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ ọ̀hún. Níbẹ̀ náà ló ti fi àkọlé ọjọ́ 29 oṣù kejìlá ọdún tí ó kọjá, òun náà ló fi sí o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé òun ti kéde báyìí wípé òun ò ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP mọ́ o. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé òun kí àwọn adarí àti àwọn ìkànlẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n òun ti fi àkókò yìí, òun ti fi sọ fún wọn wípé òun ti kú ò lára ọmọ ẹgbẹ́ òṣèlú PDP o, ṣùgbọ́n ilé ẹgbẹ́ eléyìí tó ṣeé ṣe kóun ó lọ láìpẹ́ láì jìnnà, gbogbo yín náà òun náà lẹ́ẹ̀mọ́ o. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Èmi eléyìí n ó dáwọ́ àtìlẹ́yìn mi dúró fún Peter Obi tó bá lè gbà láti ṣe igbákejì ẹni yòówù, ìyẹn igbákejì ààrẹ ẹni yòówù ní orílẹ̀-èdè yìí. Èmi kọ́ o, Pa Ortom ló fi ọ̀rọ̀ náà léde. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì àti àgbàkùgù nínú olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Pa Ortom ló ti jẹ́ kó di mímọ̀ wípé òun yóò dáwọ́ àtìlẹ́yìn àti ìgbárùkù tí òun dúró fún Peter Obi tó bá lè gbà láti ṣe igbákejì ààrẹ fún ẹni yòówù níbi ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀, ọdún 2027. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Peter Obi òun ló ní lọ́kàn láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, tó sì ti ń lọ sókè lọ sódò láti jẹ́ kí àfojúsùn rẹ̀ kó wá sí ìmúṣẹ. Nígbà tí Ortom tó ń kópa ní àná òde yìí níbi ètò kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní Politics Today lórí móhùnmáwòrán tó gbajúgbajà ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé Peter Obi yóò díje fún ipò ààrẹ Ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027 yóò sì wọlé sọ bí elékòó, nítorí wípé òun ní ìgbàgbọ́ tó lọ́ọ̀rìn nínú Peter Obi. Ṣùgbọ́n o, tí Peter Obi tó bá ilé gbà láti ṣe igbákejì ààrẹ fún ẹni yòówù ní orílẹ̀-èdè yìí, òun kò ní ṣàtìlẹ́yìn fún un mọ́. Gẹ́gẹ́ bó ṣe wí, ó sọ wípé ó yẹ kí ènìyàn kó mọ ẹni tó ní ìfẹ́ ìlú lọ́kàn àti ènìyàn tó ṣe pàtàkì. Ó ní bí irú Peter Obi, òun ní ìgbàgbọ́ nínú rẹ̀, ṣùgbọ́n kó má ṣe gbà láti ṣe igbákejì ààrẹ fún ẹni yòówù. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn tọwọ́ mi wà. Níbẹ̀ ni igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP tẹ́ ń wò ó kò ní kú o. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ̀rọ̀ wọn, Barrister Abdulrahim Adébáyọ̀ Lawal. Òun náà ni ó ti tẹnumọ́ báyìí wípé ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tẹ̀ ń wò yìí ó digbí, òun náà ni ó wà lógo Ọlọ́run, kò kú ní kú. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ pé gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú eléyìí tí ó fẹ́ẹ́ dàgbà jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ó ní nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde níbi ìkíni kú ọdún eléyìí tí ó gbé kalẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ tó jẹ́ ìlú abínibí igbákejì gómìnà, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àdúpẹ́ gbogbo àfọwọ́sowọ́pọ̀ eléyìí tí ẹ̀ ń ṣe fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Nínú ìpàdé eléyìí tó ṣe lánàá òde yìí náà ló kó gbogbo àwọn aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá jùlọ ní apá Ògùn, Òkè Ògùn, ló kó wọn sòdí, níbi tí a ti rí èèkàn nínú ẹgbẹ́ òṣèlú náà, Ẹnjiníà Hamid Gbàdàmọ́sí, lélẹ́yìí tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ọ̀rọ̀ eléyìí tí igbákejì gómìnà tí ó sọ, òun náà ló ti kọrin reki ìgómìnà bí gómìnà ṣe ń mójútó ìdàgbàsókè apá Òkè Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Lẹ́yìn èyí ló wá ń rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP wípé ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ká sì jẹ́ kí a fi kùn lukùn láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kó mọ̀ tẹ̀ wájú. Lẹ́yìn èyí, òun náà ló wá rọ àwọn ará olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ìgbàgbọ́ tẹ́ ẹ ní nínú gómìnà, ẹ jẹ́ kí ìgbàgbọ́ náà kó sì mọ̀ tẹ̀ wájú o. Tó bá ti di ọdún 2027, kẹ́ ẹ fìbò yín sọ̀rọ̀, kẹ́ ẹ sì nígbàgbọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP, nítorí pé èèkàn láwùjọ orílẹ̀-èdè yìí àti ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni yóò tún ṣojú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá ń sọ náà ló ti wá ń jó di mímọ̀ wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé ẹgbẹ́ òṣèlú PDP láti ọdún 1998 eléyìí tí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wàhálà òun náà ló máa ń súyọ tí àwọn sì máa ń kojú rẹ̀. Ó ní ẹ má jẹ́ kí tàsìkò yìí kó yàtọ̀. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú eléyìí tí ó ń tukọ̀ lóde ní ìsìn lẹ́yìn ìgbà tẹ́gbẹ́ òṣèlú PDP wà, ǹjẹ́ yìí mọ̀ wípé a ti rí ẹgbẹ́ òṣèlú AD, AC, Accord, ó ní PDP nìkan òun náà ló sì dúró korì. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn, òun náà lẹ́gbẹ́ òṣèlú kan tí wọ́n tún pè ní APC lòun náà tún dé. Tí gbogbo ìgbà tá à ń sọ yìí, ẹgbẹ́ òṣèlú PDP ó sì wà lójú kan náà ni o, kò parọ́, ó kọ, kò sì kò mì, bẹ́ẹ̀ ni kò tì látìgbà tí ó ti wà. Ó ní ìgbàgbọ́ eléyìí tá a wá jọ ní nígbà náà, ẹ má jẹ́ kí ìmọ̀ tara ẹni nìkan kó da ẹgbẹ́ òṣèlú ọ̀hún kó dàánù. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ tó bá ti di ọdún 2027, ká tún fìbò wa sọ̀rọ̀ láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kó máa tẹ̀ wájú. Ẹgbẹ́ òṣèlú PDP tẹ́ rí yìí kò ní kú láṣẹ Ọlọ́run. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ló sọ̀rọ̀ ọ̀hún.
Bí ìwọ bá dúró lọ́dọ̀ igbákejì gómìnà, jẹ́ kí èmi kó lọ sí ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ o.
Nìṣó líbẹ̀.
Ìyẹn lábẹ́ ìṣàkóso onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, owó tí ààrẹ Tinubu tó fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn 30 bílíọ̀nù náírà, àfọwọ́kàn o, ó wà ní akoto owó ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún wípé ká bọ́ sí ìta ká wá ṣe ìṣirò àti bá a ṣe ná owó ọ̀hún, kẹsẹ̀nù ní gbọ́lá fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi òun náà léde. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé 30 bílíọ̀nù náírà tí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá fi ṣàtìlẹ́yìn fún ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù kan tó bú ní Bódìjà ní inú ọdún 2024 ní ọjọ́ kìíní ní oṣù kìíní ní ìlú Ìbàdàn, wọ́n sọ wípé owó ọ̀hún àwọn ò máa fọwọ́ kàn. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Tí wọ́n ti ń ké sí ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé wípé kó bọ́ sí ìta, kó wá sọ bó ṣe ná owó tí ìjọba àpapọ̀ tí wọ́n fi ṣàtìlẹ́yìn fún ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ní ìlú Ìbàdàn, nípa ìbúgbàmù tó ṣẹlẹ̀ ní ìgbà náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé láti àpò àsùnwọ̀n akoto owó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ti ná bílíọ̀nù 24 ó tún lé ọwọ́ 6 náírà síbi ìṣẹ̀lẹ̀ náà, kó tó di wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó fi owó ọ̀hún ṣọwọ́, àti wípé kí ààrẹ kó fi okòó bílíọ̀nù tó jẹ́ èyí tí yóò fi pé 50 bílíọ̀nù tí ààrẹ sọ wípé àwọn yóò fi ṣe àtìlẹ́yìn fún ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó ṣẹlẹ̀ ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2024 nígbà náà lọ́hùn-ún. Nínú àtẹ̀jáde kan tí ọmọọba Dọ̀tun Oyèládé tó fi léde ló ti ṣàlàyé pé 30 bílíọ̀nù náírà tí ìjọba àpapọ̀ tó fi ṣọwọ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ó sì wà nínú akoto owó títí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kódà ó fi nǹkan tó ní ṣe pẹ̀lú ìdánimọ̀ akoto owó ọ̀hún ó fi léde o. Ó sọ wípé akoto owó First Bank ní owó ọ̀hún wà pẹ̀lú nọ́mbà yìí, 2045199879, yìí pé fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń wò wípé ṣé lóòótọ́ àti náwó àbá ànáwó, ẹ lọ sí First Bank kẹ́ ẹ béèrè àkáǹtì yìí, owó ọ̀hún ó ń bẹ níbẹ̀ ṣẹpẹ́ṣẹpẹ́, àwọn ò fọwọ́ kàn án. Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà, ẹ lè mú kẹ́ yẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn gómìnà, pàápàá jùlọ àwọn gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni ẹ ti ń kí gbogbo àwọn ènìyàn kú ọdún o, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tóun náà ò sì gbẹ́yìn nínú àwọn tí ń kí wọn o. Àwọn gómìnà gómìnà bẹ̀rẹ̀ láti ìlú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi dé Òwèrì tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Imo, Katsina, ìpínlẹ̀ Katsina, Jalingo, olú ìlú Taraba. Gbogbo àwọn gómìnà gómìnà yìí, òun náà ni wọ́n mọ̀ ti kí gbogbo àwọn èèyàn wọn wípé àkú ọdún o, àkú ìyèdún. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìlú Ìbàdàn. Gómìnà Mákindé, òun náà ló fi ìdùnnú rẹ̀ hàn bí ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ń tẹ̀ wájú lára àwọn ìpínlẹ̀ eléyìí tá a lè tọ́ka sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé àlàáfíà ó tó ń jẹyọ níbẹ̀. Ó ní lóòótọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìṣòro òun náà la kojú ní ọdún tó kọjá, ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run àkúlà ajá. Lẹ́yìn èyí, òun náà ló wá pe gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ jẹ́ ká máa ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba eléyìí tí ó wà lóde yìí kó lè ṣiṣẹ́ takuntakun láti jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó gòkè àgbà. Lẹ́yìn èyí, òun náà ni gómìnà sọ̀rọ̀. Ó ní ọdún 2025 tẹ́ rí òun, ó ṣe àdánwò ọ̀pọ̀lọpọ̀ ìyẹn fún wa, ṣùgbọ́n Ọlọ́run ló mú wa borí. Ó ní gbogbo ìdánwò rẹ̀ òun náà la rí o, ṣùgbọ́n gbogbo ẹ̀ òun náà ni Ọlọ́run ló mú wa borí. Lẹ́yìn èyí, òun náà ló wá ti jẹ́jẹ́ wípé àwọn ti ṣetán o láti jẹ́ kí ètò ààbò, ìgbáyégbádùn àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ kó máa gòkè àgbà sí i. Ó lóun wá ní ìgbàgbọ́ wípé ọdún tuntun eléyìí tí a kó sí yìí yóò mú ayọ̀, ire, àlàáfíà yóò mú bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn èyí, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Abíọ́dún, òun náà ti kí gbogbo àwọn ará ìpínlẹ̀ rẹ̀. Lẹ́yìn èyí, òun náà ló wá bójú àánú wo àwọn 71 tí wọ́n wà ní ọgbà àtúnirọ ní ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Ondo, òun náà ṣe bákan náà o, àwọn 87 òun náà lòun náà bójú àánú wò. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún, tẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀, ẹ̀yin ènìyàn wa.
Òwò tó bá pẹ́ ni tó gbé ni a kì í pa á ti ṣe là á tẹra mọ́ láyé ń bí. Olùwàtẹ̀dó Baptist Church, Ìlàjì Òkè, ìsọjí ìta gbangba ọdọọdún tó ń ṣe, kálukú ló ń gba ìbùkún tó mú relé. Ọlọ́run tó fóun gbogbo làkórí ìsọjí tó kọjá, bẹ́ẹ̀ ló sì rí gẹ́lẹ́. Ẹlẹ́ṣẹ̀ rí ìdáríjì gbà, ó gbàgbàlà, ẹlẹ́kúndẹ́lẹ́rìn, oníbànújẹ́ daláyọ̀, àgán sì dọlọ́mọ, ògo fólúwa. Ìsọjí eléyìí ń kọ́ o, The Awesome God, Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀ jẹ̀jẹ̀ jẹ̀jẹ̀, ó máa dábìrà gbáà. Ẹni Olúwa lò fún sọjí, Reverend Evangelist David Ọlá Òjó ti World Vision Charismatic Assembly Ọ̀yọ́. Sunday títí tó fi di Thursday lẹ́tọ̀ January 4 sí January 8, 2026, Sunday aago 10 tòórọ̀ ní. Monday sí Thursday ńkọ́, aago 4:30 sí 6 ìdájí. Tìrọ̀lẹ́ ńkọ́, Sunday sí Wednesday, aago 4:30 ìrọ̀lẹ́ sí 7 máa ní. Olùgbàlejò, àlùfáà Àìsá Adékọ́lá pẹ̀lú aya rẹ̀ Rhoda Adékọ́lá. Máṣáláì wá o, Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀ máa gbá gídígbò mọ́ gbogbo ohun tí ń bà ọ́ lẹ́rù. Olùkéde, ìgbìmọ̀ sọjí.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti kéde fún gbogbo ọmọ bíbí ìlú Òkè-Òò pé ìpàdé pàtàkì tí ó dá lórí ìdàgbàsókè ìlú Òkè-Òò ni yóò wáyé ní ọjọ́ 3 oṣù kínní ọdún 2026, 3/1/2026. Ìpàdé yìí yóò wáyé ní gbọ̀ngàn ìlú Òkè-Òò ní dédé agogo 10 òwúrọ̀. Wíwá àti títètè dé yìí ṣe pàtàkì. Ìlú Òkè-Òò kò ní bàjẹ́ o, òkè òkè la ó máa lọ o, ire o. Olùkéde: Kúnlé Àwòjọbí, akọ̀wé ọmọ ìlú Òkè-Òò, àti Dókítà Kàsálí Alárápé Sàláwù, ààrẹ gbogbo ọmọ bíbí ìlú Òkè-Òò ló ń kéde.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti rán gbogbo àwọn ọmọ ìlú Ìṣẹ̀mí Ilé àti agbègbè rẹ̀ létí wípé lónìí yìí, ọjọ́ 2 oṣù kínní, ní ìpàdé àpérò ọlọ́dọọdún títí ìlú Ìṣẹ̀mí Ilé òun ni yóò wáyé òní ọjọ́ Friday, ọjọ́ Ẹtì, ọjọ́ 2 oṣù kínní ọdún 2026. Ìpàdé náà ni yóò wáyé nínú Ìṣẹ̀mí Ilé Community Town Hall ní déédéé aago 8 òwúrọ̀ òní. À ń ké sí gbogbo àwọn ọmọ ìlú Ìṣẹ̀mí Ilé nílé lóko àti lẹ́yìn òde wípé kí wọ́n wá kájọ ṣe àpérò, ká foríkorí, ká fi kùn lókun, ká fi ìgbànú kan sọ̀já, ká fi orí ìkòkò, ká fi sọ ọ̀ọ́dúnrún láti jẹ́ kí ìlú àti agbègbè wa kó ní ìdàgbàsókè tó lọ́ọ̀rìn. Aago 8 òwúrọ̀ òní ni ìpàdé náà yóò wáyé nínú gbọ̀ngàn ńlá ìlú Ìṣẹ̀mílé. Àwọn olùkéde: Ìṣẹ̀mílé Community Development Association lábẹ́ alága Yínká Oyinládé Ọ̀jẹ̀sánmi pẹ̀lú akọ̀wé ọ̀gbẹ́ni Salami Abdulmojid, àwọn ni wọ́n ń kéde. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti kéde ìpapòdà Dr. Olúṣọlá Ọlátayọ̀ tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìdànrè Ìbàràpá tí wọ́n sùn nínú Olúwa ní ọjọ́ 1 oṣù kínní ọdún 2026, tí ètò ìsìnkú wọn yóò sì wáyé ní òní ọjọ́ 2 oṣù kínní ọdún 2026. Bàbá jẹ́ coordinator fún ìjọ Salvation Sharon Ministry tí wọ́n máa ń ṣe ètò ọ̀rọ̀ ẹ̀mí ní Sunday àkọ́kọ́ nínú oṣù. Kí Ọlọ́run kó foríjì wọ́n kó sì tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Seluma Islamic Foundation, Seluma, Assalam alaikum. Ṣíṣe àdúrà lóòrèkóòrè lójoojúmọ́ ayé ó ṣe pàtàkì fún gbogbo olùgbàgbọ́ òdodo nínú Islam. Ìṣòro èyíkéyìí téèyàn bá ń bá pàdé, Ọlọ́run ó lànà àbáyọ fólúwa ẹ̀ nípasẹ̀ àdúrà ṣíṣe. Kéèyàn máa wá bú ìgbà pé ìgbà yóò da, ìgbà yóò dẹrùn, àròyé asán ni, kò wúlò fún nǹkan kan. Ọjọ́ máa ń lọ, ìgbà àtàsìkò kò dúró dẹni kankan. Ká yàgò fàròyé asán. Àròyé tó wúlò òun ni kéèyàn máa ṣàdúrà sí Ọlọ́run ẹ̀ láti tọrọ dáadáa tá a bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó múra síṣẹ́ ẹ̀, tó sì mọ̀ wọn ara ẹ̀, tó sì ń ṣàdúrà lójoojúmọ́ ayé lóòrèkóòrè, yóò máa bá ìgbà dọ́gba ní ti dáadáa ní gbogbo ìgbà. Work and pray. Àdúrà wa ó gbà. Àmín.
Àwọn bàbá wa Sheikh Alhaj Sulaiman Abdulaziz, àwọn ni wọ́n tọ ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí jáde. 07057231976 Sẹ́lúùmọ̀.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Àjímọ̀ràn ròyìn ó sì ń tẹ̀ sí ọwọ́ iwájú o. Ẹ kú kalẹ̀.
Ẹ kú kalẹ̀. Ìròyìn wa ìtàn síbẹ̀ o, ó ń sún sápá wájú bá a ṣe kọ̀wé rẹ̀ lórí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tuntun tó wà níta.
Ọ̀gá àgbà fún àwọn àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti ké sí gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ elétò ìdìbò wípé ẹ jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ní ìgbàgbọ́ tó lọ́ọ̀rìn nínú yín láti pèsè ètò ìdìbò èyí tí kò lẹ́jà ń bákan nínú. Ìwé ìròyìn The Nation ló dé ìròyìn náà jáde. Alága àgbà fún àwọn àjọ Independent National Electoral Commission, INEC, Ọ̀jọ̀gbọ́n Joash Amupitan ló ti ké sí gbogbo àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò káàkiri kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jẹ́ ká pawọ́ papọ̀ ká kọ́ ìlú èyí tó ní ìtumọ̀, ká sì jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n ní ìgbàgbọ́ èyí tó péye nínú iṣẹ́ tá a bá ṣe. Gẹ́gẹ́ bó ṣe wí, ó sọ wípé àjọ elétò ìdìbò òun ni ó jẹ́ àwọn àjọ kan tí wọ́n ń lọ́wọ́ nínú ká yan àwọn adarí sí orí ipò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi àtẹ̀jáde yìí síta nígbà tó ń ránṣẹ́ ẹ̀kú ọdún sí gbogbo àwọn kọmíṣánná kọmíṣánná ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ títí àjọ elétò ìdìbò pẹ̀lú àwọn akọ̀wé àgbà àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó fi ọ̀rọ̀ náà sójú òpó ayélujára X rẹ̀. Níbẹ̀ ni Àmúpìtàn ló ti bẹ̀rẹ̀ sí ní gbé oríyìn fún gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ elétò ìdìbò yìí pé ẹ kú ọmọ ṣe o, ẹ sì kú ọdún tuntun, ẹ má gbàgbé láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n ní ìgbàgbọ́ àti ìfọkàntán èyí tó ṣe kókó tó sì lọ́rìn nínú wa o, nítorí wípé a jẹ́ nǹkan pàtàkì bí a ṣe ń kúrò nínú ọdún 2025 tá a tún ti bọ́ sí ọdún 2026 yìí. Ẹ mọ ilé ìdájú wípé àjọ elétò ìdìbò a ní ipa pàtàkì láti kó tí ìlú orílẹ̀-èdè Nàìjíríà tí yóò bá dúró déédéé. Fún ìdí èyí, ẹ jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n ní ìgbàgbọ́ tó péye nínú wa. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà lèmi náà ti mú ìròyìn eléyìí, níbi tí ìpínlẹ̀ Ondo tí wọ́n ti kí àwọn ọmọ àkọ́kọ́ eléyìí tí wọ́n bí ní ọdún 2026, tí wọ́n ti kí wọn káàbọ̀, tí wọ́n sì pín ẹ̀bùn ọdún tí wọ́n pín fún wọn. Ìjọba ìpínlẹ̀ Ondo òun náà ni wọ́n ti pín ẹ̀bùn ọdún fún àwọn ọmọ eléyìí tí wọ́n kọ́kọ́ bí ní ìpínlẹ̀ náà, ìyẹn fún ọdún 2026, tí wọ́n sì gba àwọn òbí nímọ̀ràn wípé ọmọ tẹ́ ẹ bí yìí, ẹ máa fún ọ lóje eléyìí tó ń jáde láti àyà yín fún oṣù 6 gbáko, eléyìí tí yóò mú wọn tí wọ́n ó fi péye. Arábìnrin eléyìí tó jẹ́ ìyàwó gómìnà ìpínlẹ̀ ọ̀hún, arábìnrin Ṣeun Ayédàtiwa, òun náà ló kí àwọn ọmọ ọ̀hún káàbọ̀ ní ilé ìwòsàn eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀, State Specialist Hospital tó wà ní ìlú Àkúrẹ́, àti ilé ìwòsàn Comprehensive Health Center Àkúrẹ́. Òun náà ni wọ́n ti kí àwọn ọmọ ọ̀hún káàbọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní ó ti wà nínú àṣà àtìṣe báyìí láti máa kí àwọn ọmọ àkọ́kọ́ eléyìí tí wọ́n bá kọ́kọ́ bí nínú ọdún, ká máa kí wọn káàbọ̀, ká sì máa fi nǹkan ta wọ́n lọ́rẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó sọ náà ló ti ń jó di mímọ̀ wípé ọmọ àkọ́kọ́ tí wọ́n bí, òun náà ni wọ́n bí ní aago 1 ó kù ìṣẹ́jú 19, 12:41 a.m. ní òwúrọ̀ ọjọ́ ọdún gangan. Òun náà ni wọ́n bí ọmọ ọ̀hún, tí wọ́n sì bí àwọn méjì tó kù, ìyẹn ọkùnrin kan, ní aago 4 ó kọjá ìṣẹ́jú 9, tí wọ́n sì bí ọmọ kẹta ní aago 8 ó kọjá ìṣẹ́jú 29 ní ọjọ́ 1 oṣù 1 ọdún 2026. Nígbà tí ẹni tí ó ṣojú ìyàwó gómìnà, ìyẹn Dókítà Abọ́sẹ̀dé Adélámì, òun náà ló ṣojú rẹ̀, tó sì ń gba àwọn òbí nímọ̀ràn wípé ẹ máa ṣe àyẹ̀wò fún àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ yín lóòrèkóòrè, ẹ máa fún wọn lóje eléyìí tó ń jáde ní àyà yín ní gbogbo ìgbà láti jẹ́ kí àwọn ọmọ ọ̀hún kí wọ́n péye, kí ọpọlọ wọn kó sì mú yányán. Nínú ọ̀rọ̀ eléyìí tí ìyàwó gómìnà tó tún sọ náà ló tún jẹ́ ó di mímọ̀ wípé gbogbo àwọn tí wọ́n máa ń kọ̀ láti gbé ọmọ wọn lọ fún àyẹ̀wò eléyìí tí wọ́n máa ń gbé wọn lọ nílé ìwòsàn, ó ní gbogbo eléyìí ó máa ń ṣe ìpalára eléyìí tí ó pọ̀ fún àwọn èèyàn. Lẹ́yìn èyí náà ló tún wá gba ẹ̀yin ọlọ́kọ-láyà nímọ̀ràn wípé ẹ jẹ́ ká mọ̀ nípa ìfètòsọ́mọ bíbí, ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀, òun náà ni eléyìí ló jẹ́ ò. Lẹ́yìn èyí ni ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ètò ìlera nípínlẹ̀ náà, Dókítà Banji Àjàká, òun náà ló tún wá ti ṣe ìlérí wípé lágbára Ọlọ́run, àwọn ilé ìwòsàn eléyìí tó wà jákèjádò ìpínlẹ̀ náà Ní ó gbé ẹ̀wù ọ̀tún wọ̀ Àjàká. Ó tún gba gbogbo àwọn obìnrin táwọn náà tí wọ́n wà nínú ìdíwọ́ àti ìdísẹ̀ sínú wípé káwọn náà kí wọ́n mójútó ìlera ara wọn o, nítorí pé ìlera tẹ́ ẹ rí òun náà ni oògùn ọrọ̀. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí ló fẹjú kẹ̀kẹ́ sí o. Kọlọ́run kó gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ di mùsùlùmí tàbí kẹ́ ẹ kú. Àwọn ISWAP, àwọn ni wọ́n máa sọ̀rọ̀ yìí jáde, wọ́n sì dáná sun abúlé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Adamawa. Àwọn alákatakítí ẹ̀sìn Islam tí orúkọ wọn jẹ́ ISWAP ni wọ́n tún ti ṣiṣẹ́ láabi wọn o ní agbègbè kan ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Adamawa, pẹ̀lú bí wọ́n ṣe dáná sun abúlé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó wà níbẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ abẹ́nú ìmọ̀ àti ẹni tó mọ̀ nípa ìmọ̀ nípa ètò ààbò tó fi síta, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Brant Philip, òun ló fi ọ̀rọ̀ náà síta lánàá òde yìí látàrí bó ṣe kọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa fọ́nrán fídíò kan tí àwọn ikọ̀ ISWAP yìí tí wọ́n fi léde. Nínú ọ̀rọ̀ tí àwọn ikọ̀ ISWAP tí wọ́n fi léde ọ̀hún ni wọ́n ti fi àwòrán abúlé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kan tí wọ́n dáná sun ní ìpínlẹ̀ Adamawa. Lẹ́yìn ọ̀rọ̀ náà tí wọ́n fi síta àti àwòrán yìí ni wọ́n sì kọ síbẹ̀ wípé àwọn fi àtẹ̀jáde yìí síta wípé gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́ àfojúsùn àwọn o, tí àwọn yóò máa ṣe ìkọlù sí. Tí wọn ò bá sì fẹ́ kí àwọn ó ṣe ìkọlù sí wọn, kí wọn ó yí padà sí ẹlẹ́sìn mùsùlùmí gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, tàbí bẹ́ẹ̀ kí àwọn ó fi ara ẹran wọn kí àwọn ó fi gbolẹ̀. Nínú ọ̀rọ̀ tí Bright Philip tó kọ sí ojú òpó ayélujára X rẹ̀, tẹ́ bá sì gbàgbé, kí n rán yín létí o, àwọn orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ orílẹ̀-èdè USA, ìyẹn Donald Trump, ló ti ṣáájú kéde wípé àwọn ikọ̀ tí wọ́n ń da omi orílẹ̀-èdè Nàìjíríà rú gùdùgùdù, àwọn ni wọ́n jẹ́ wípé àfojúsùn wọn òun ló wà lára àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Fún ìdí èyí, òun yóò ṣe ìrànlọ́wọ́ ni wọ́n fi pawọ́ papọ̀ bí ọjọ́ mélòó kan sẹ́yìn pẹ̀lú àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ogun orílẹ̀-èdè United States ni wọ́n sì rú àwọn ikọ̀ agbésùmọ̀mí ìpínlẹ̀ Sokoto àti àwọn báńdíìtì tó wà ní ìpínlẹ̀ Sokoto, wọ́n rú wọn gùdùgùdù. Eléyìí ló fà ó tí àwọn ikọ̀ ISWAP tí àwọn náà tí wọ́n tún fi ṣiṣẹ́ láabi wọn yìí, tí wọ́n sì lọ sí abúlé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó wà ní ìpínlẹ̀ Adamawa, tí wọ́n sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ abúlé wọn pẹ̀lú ọ̀rọ̀ wípé ẹ di mùsùlùmí tàbí kẹ́ ẹ tẹrígbà sọ ní ìfọ̀nàfọ̀nso. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, kẹ́ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí Akpabio tó ti ń jó di mímọ̀ wípé gbogbo ẹ̀sùn eléyìí tí òun ń fà ní ilé ẹjọ́ náà ní gbogbo ẹ̀ lòun ti jáwọ́ ń bẹ̀, tóun sì ti kọ̀ láti tẹ̀ wájú nínú ọ̀rọ̀ ilé ẹjọ́ eléyìí tí òun kó lé àwọn kan lọ́rùn látàrí ìwàásù kan tóun gbọ́ níbi ìwàásù ọdún tuntun ní ìjọ Sacred Heart Parish tó wà ní ìlú Uyo, olúùlú ìpínlẹ̀ Akwa Ibom. Ẹni tí ó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Godswill Akpabio, òun náà ló mọ̀ ti pàṣẹ rẹ̀ báyìí wípé gbogbo ẹ̀sùn eléyìí tí òun kà sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn èèyàn kan lẹ́sẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ẹ̀sùn ìbanilórúkọjẹ́, ìparọ́mọ́ni, ìpurọ́mọ́ni tún kan takoni lójú báyìí, ó ní gbogbo ẹ̀ òun náà lòun ti kólẹ̀ báyìí o, tóun sì ti jù ẹ̀ ìyẹn fún Ọlọ́run. Ó ní lára àwọn ẹ̀sùn eléyìí tí àwọn èèyàn tí wọ́n ní ní ọ̀dọ̀ òun náà ní bí ẹ̀sùn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì wà nílé ẹjọ́. Ó ní kí ni àwọn ẹ̀sùn ọ̀hún? Òun náà ní ìbanilórúkọjẹ́, ìparọ́mọ́ni báyìí tún takoni lójú àti bíba oko èèyàn jẹ́ nígboro ayé. Ó ní ṣùgbọ́n nígbà tí mo wà Ní abẹ́ ìwàásù eléyìí tí ó jẹ́ ti ọdún tuntun níbẹ̀, òun náà ni mo ti pàṣẹ wípé ẹ wo gbogbo ẹjọ́ ọ̀hún kí wọ́n lọ dànù tíketíke o. Òun sì ti pe àwọn agbẹjọ́rò òun wípé a kò sẹ́jọ́ mọ́, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ bí òrìn eléré. Oní nínú wàásù eléyìí tóun gbọ́ lára lẹ́nu olùṣọ́ eléyìí tí wọ́n gbé ìwàásù kalẹ̀, òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé nínú ọdún tuntun tá a kó sí yìí, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba. Gbogbo ẹni tó bá ṣẹ̀ síwájú wa, kárántí Psalm 23 tó sọ wípé ẹ dáríjì gbogbo àwọn tó ṣẹ̀ wá, gẹ́gẹ́ bí kọ́lọ́hún ó dáríjì wá gẹ́gẹ́ báwa náà ṣe ń dáríjì gbogbo àwọn tó ṣẹ̀ wá. Ó ní gbogbo eléyìí òun náà ló yẹ ká fi sínú ìṣe ìyẹn ní ọdún yìí. Ó ní téèyàn bá tiẹ̀ sì gbé ọ̀rọ̀ èèyàn téèyàn gbé lórí, ó ló dàbí ìgbà téèyàn di ẹrù ni, yóò sì dàbí ìpalára fún ìtẹ̀síwájú èèyàn gan láti tẹ̀ ẹ́ wájú. Lára àwọn ẹjọ́ eléyìí tó ti wá dànù, òun náà láti rí ẹjọ́ eléyìí tó pè tako ẹni tí ó jẹ́ sẹ́nitọ̀ tó ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Sẹ́nitọ̀ Natasha Akpoti Uduaghan, látàrí irọ́ kan eléyìí tí ó pamọ́ wípé òun fẹ́ fi tipátipá jẹran sunkún sí lára àwọn. Ó ní à ẹjọ́ wo wá tún ni ó tún le jù báyìí lọ? Ó ní ẹjọ́ tóun sì pé òun náà ni pé yóò sanwó òtanràn tó tó bílíọ̀nù lọ́nà 200. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn ẹjọ́ yìí, òun náà lòun ti jù ẹ̀ fọlọ́hún wípé ẹ wo tí wọ́n lójú. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Punch ní ìròyìn eléyìí ti jáde wá o. Pẹ̀lú bá a ṣe wà nínú ọdún tuntun, Ṣọ̀ún títí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Aláìlúwà Ọba Ghandi Ọláoyè, ó wúre ọdún fún gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Ọba Aláìlúwà Ọba Ghandi Ọláoyè, Ṣọ̀ún títí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ló ti wúre o fún gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire bí pàtàkì jùlọ gbogbo ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Nínú ọ̀rọ̀ kábíyèsí, kábíyèsí jẹ́ kó di mímọ̀ wípé ní gbogbo ìgbà ni ọkàn àwọn ń wúre tí àwọn sì ń ṣàdúrà fún gbogbo ọmọ bíbí ìlú ìṣẹ̀ǹbáyé náà wípé ọdún tuntun tá a dá ṣẹ̀lẹ̀ yìí, ìgbà alẹ́ yóò lékún o, àwo ilé kò ní fàya o, bẹ́ẹ̀ ẹyẹ yóò ké bí ẹyẹ, ọmọ ènìyàn yóò fọhùn bí ọmọ ènìyàn. Gbogbo iṣẹ́ tí oníkálukú tó bá dáwọ́lé, gbogbo rẹ̀ òun ni yóò máa yọrí sí rere o. Bẹ́ẹ̀ àníràrìn fẹsẹ̀ sí lọ́dún tuntun yìí. Àgbéga, àgbéga, àgbéga lẹ́nu okòwò, lẹ́nu iṣẹ́, gbogbo àwọn arìnrìn àjò wọ́n máa lọ re, bẹ́ẹ̀ ni wọ́n máa bọ̀ re. Ògún lákàáyé kò ní fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni yílẹ̀ o. Gẹ́gẹ́ bí kábíyèsí bí wọ́n ṣe ń wúre, orin àti ìwúre ọ̀hún ló dàbí wípé bí mo dúró mo wúre, ire mi kò ṣàìgbà o. Bí mo bẹ̀rẹ̀ bí mo wúre, ire mi kò ṣàìgbà o. Kábíyèsí Ọba Ghandi Ọláoyè, Ṣọ̀ún títí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ló ń wúre.
Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ìròyìn eléyìí ló wà níbi tí ìròyìn ti gbé jáde báyìí wípé ẹni tí ó jẹ́ awakọ̀ eléyìí tí ó gbé ògbóǹtarìgì abẹ̀sẹ́kù bí òjò ní Anthony Joshua àti àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n gbẹ́mìí mì nínú ọkọ̀ eléyìí tí ó gbé wọn, òun náà ni wọ́n ní yóò fojú balẹ̀ ẹjọ́ o. Dírẹ́bà eléyìí tí wọ́n sọ pé ó wakọ̀ Lexus SUV eléyìí tí ó gbé ògbóǹtarìgì abẹ̀sẹ́kù bí òjò ní Anthony Joshua àti àwọn ìsọmọgbé rẹ̀ méjì eléyìí tí àwọn méjèèjì ọ̀hún tí wọ́n sì ti gbẹ́mìí mì, wọ́n ní ó ti wà ní akoto àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn báyìí, tí ó sì ṣeé ṣe o kí wọ́n fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ láìpẹ́ jọjọ. Ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Olùṣèyí Babáṣèyí, òun náà ni ó sọ̀rọ̀ òun o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ọwọ́ mọ̀ ti tẹ awakọ̀ ọ̀hún eléyìí tí ó wakọ̀ tí Anthony Joshua àti ìgbà àwọn tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n fi ní ìjàmbá ọkọ̀ lójú òpópónà ìpínlẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn tí wọ́n wà nínú ọkọ̀ òun náà láti rí abẹ̀sẹ́kù bí òjò ní Anthony Joshua àti ẹni tí ó jẹ́ olùgbaninímọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ìlera ìyẹn fún Ṣínà Gami Dai, òun náà ni wọ́n sọ pé wọ́n jáde láyé. Kelvin Lateef Ayọ̀délé, òun náà tó tún jẹ́ ẹni tí ó máa ń mú gbáradì fún àwọn ẹ̀ṣẹ́ eléyìí tí bá ń bọ̀, Òun náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé wọ́n ti mú awakọ̀ ọ̀hún o. Nínú ọ̀rọ̀ eléyìí tí àwọn ẹ̀ṣọ́ tó mójútó ojú pópó eléyìí tí wọ́n sọ Federal Road Safety Corps, òun náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé eré àsápajúdé àti fífẹ́ gba ojú ọ̀nà eléyìí tí èsì tẹni, òun náà ló fà á tí ọkọ̀ ọ̀hún tó fi wà nínú ìjàmbá o. Wọ́n wá ní wọ́n fojú awakọ̀ ọ̀hún, wọ́n fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ láìpẹ́. Ìwé ìròyìn The Nation ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ti jáde wá tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Anthony Joshua tó kà dákẹ́hùn. Ilé ìwòsàn tí wọ́n gbé Anthony Joshua lọ ni wọ́n ti sọ yìí pé kó máa lọ sílé báyìí o, lẹ́yìn ìgbà tí wọ́n fún ní ìtọ́jú tó péye. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè òun, abẹ̀sẹ́kù bí òjò Anthony Joshua ni wọ́n ti sọ wípé kó máa lọ sílé báyìí lẹ́yìn ìgbà tí àwọn ilé ìwòsàn Pouch International Hospital tó wà ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ti fún ní ìtọ́jú tó péye. Tẹ́ bá gbàgbé, Anthony Joshua àti àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì ni wọ́n ṣe pẹ̀kínpẹ̀kí ìjàmbá ọkọ̀ tí orí sì kó Anthony Joshua yọ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún tó wáyé, tí ẹ̀mí àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì tó sì lọ sí ibi ìṣẹ̀lẹ̀ náà. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde lánàá, èyí tó jáde láti ọwọ́ Gbẹ̀ngà Ọmọ́tọ̀sọ́ tó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn àti ìfiléde ní ìpínlẹ̀ Èkó, àti Káyọ̀dé Akínmádé tóun náà jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ìròyìn àti ìfiléde, àwọn méjèèjì ni wọ́n jùmọ̀ buwọ́ lu àtẹ̀jáde náà tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé ìwòsàn tí mo ka orúkọ rẹ̀ sókè wọn, wọ́n ti sọ wípé kí Anthony Joshua kó máa lọ sílé. Ìjọba ìpínlẹ̀ Ògùn àti ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n wá ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí ọ̀rẹ́ Anthony Joshua méjì tí wọ́n tẹrígbàsọ ní ìfọnáfọnṣu níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ọ̀hún, ìyẹn Lateef Ayọ̀délé àti Gami China. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, kọ́lọ́run kó forí jì wọ́n. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n ti ń rọ ìjọba àpapọ̀ láti mójútó ètò ààbò àti àìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún tọdún 2026. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ láti jẹ́ kí àlàáfíà, ètò ààbò tó péye àti ìgbáyégbádùn kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2026. Ọ̀rọ̀ yìí náà ló jáde o látẹnu ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Ini Ememobong. Ememobong náà ló bọ ọ̀rọ̀ ọ̀hún síta bọ̀m̀bọ̀ tó ní ẹ wò ó, à ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé a nílò nǹkan kan lọ́wọ́ wọn bí kò ṣe àlàáfíà àti bí wọ́n ṣe dáàbò bo ẹ̀mí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti dúkìá wa. Ó ní ẹ má tún jẹ́ kí ọdún yìí kó tún dàbí àwọn ọdún eléyìí tó ti lọ, tó jẹ́ pé ẹ̀jẹ̀ lẹ́ẹ̀kọ́kọ́ jẹ́ ní gbogbo ìbẹ̀rẹ̀ ọdún, ṣùgbọ́n gbogbo ẹ̀jẹ̀ tẹ́ ẹ bá jẹ́ náà, òun náà ni kò ní lọ bó ti yẹ kó lọ. Ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti nígbàgbọ́ nínú yín, iná lágbára fi wà lọ́wọ́ yín o. Ẹ má wàá tukọ̀ wá bí ìgbà tó jẹ́ pé ẹ ń tukọ̀ àwọn ẹran lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí ètò ààbò wa kó jẹ yín lógún, pàápàá jùlọ ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà tún ṣe kókó o. Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀-èdè yìí ní kò bá lẹ́jọ́ nú o. Àwọn ò béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n rọ ìjọba àpapọ̀ bẹ́ẹ̀.
Tó jẹ́ ká fi eléyìí ká fi gbé súnmọ́ àwọn aráalé o.
Ẹ já súnmọ́ ẹ̀yin ará ilé báyìí kí ẹ̀yin náà kẹ́ ẹ bá wa dá sí. Ẹ wá
ká tó gbé súnmọ́ àwọn aráalé, jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Ó yẹ kó ti lọ. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Solar King ni wọ́n ń kí gbogbo àwọn ènìyàn ìlú lágbègbè Òkè Ògùn, pàápàá jùlọ ní ìlú Òkè Ò àti agbègbè rẹ̀ wípé a kú ewu ọdún tuntun o. Ọdún eléyìí yóò yàbò o. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tá a kó wọnú ọdún 2026 yìí, ọ̀kánkán kò ní pẹ̀dí mọ́ wa lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ Solar King, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n wá ṣàlàyé wípé ẹ má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn solar bàǹtìbàǹtì, solar fan, solar TV, solar street light lóríṣiríṣi àti solar bulb, solar tó lè lo gílòòbù lóríṣiríṣi, ó wà ní iléeṣẹ́ àwọn lọ́pọ̀ kú ọ̀yọ̀kú Pẹ̀lú ẹ̀dínwó èyí tí kò gún pa rárá. Wọ́n sọ wípé ẹ máa bọ̀ wá ní kẹ̀tíkẹ̀tí kẹ́ ẹ wá ra solar fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ilé ọdún. Ẹ ṣe solar street light sí àwọn ilé mọ̀lẹ́bí yín àti ilé àwọn òbí yín kí òru kó lè di ọ̀sán. Iléeṣẹ́ Solar King, wọ́n wà ní ẹ̀gbẹ́ Nasfat Hospital ní Kube ní ìlú Òkè O. Fún ìbéèrè àti àlàyé, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ni ẹ láǹfààní láti fi pè wọ́n sí: 07062990691, 07062990691. Iléeṣẹ́ Solar King ló wí pé ìmọ́lẹ̀ dìrọ̀rùn ní iléeṣẹ́ àwọn.
Naam, ẹ jẹ́ ká súnmọ́ àwọn ará ilé báyìí, kẹ́yìn náà kẹ́ ẹ bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀ kan ìròyìn eléyìí tí ó ti jáde fún ti tàárọ̀ yìí: 07047700064, 07047. Ẹ̀lú, ẹ káàárọ̀ yìí o.
Ẹ̀lẹ́, káàárọ̀.
Ẹ káàárọ̀, kọ́ yín bílẹ̀ tí ń pè o.
Orúkọ tèmi ní àbíkí àti àtúnṣe láti òkè sóní láti Ṣakí.
Yes sir, à ń gbọ́ yín sir.
Iléeṣẹ́ sípò oníbàjẹ́ o, ilé òkè oníbàjẹ́ lápapọ̀.
Àmín o.
Àti ààrẹ wa Tinubu nípa ọ̀rọ̀ ètò ààbò yìí ti kókó. Ẹ rò pé nísìnyí gbogbo àwọn agbésùnmọ̀mí mọ́tò lọ sí Kwara, ọba Ìlọrin mọ́tò ti ń gbé lọ, ẹ̀yìn náà ọbaládé àtọmọ rẹ̀.
Ọba Ìlọrin kọ́ o.
Ìlọrin mọ̀kọ́.
Ẹ mọ́ dà papọ̀ mọ́ra wọn o.
Ìpínlẹ̀ Kwara ni wọ́n sọ.
Ìpínlẹ̀ Kwara ní òní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Ẹ mọ́ dà papọ̀ mọ́ra wọn.
Ìpínlẹ̀ Kwara ní ọba Ìlọrin kọ́ o.
Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ẹ̀hẹ́.
Ẹ wá lẹ́jọ́ ẹjọ́.
Ah, ìgbà tí wọ́n ní ọba Ìlọrin, wọ́n ti ń sọ yí pé ìlú Ìlọrin ni.
Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Iléeṣẹ́ sì kò ní bàjẹ́ o.
Àmín
Àmín o.
Jẹ́ lọ sí elégbè ló sọ̀rọ̀ láti ìlú òkè omi báyìí.
Ẹ̀ à ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ kẹta ní kò lè dárúkọ pé àwọn alákatakítí ẹ̀sìn Islam wọ́n lọ ṣe kọlù sí church.
Ìpínlẹ̀ Adamawa.
Ara wọn tí wọ́n yes, ṣé àwọn pé ara wọn tí wọ́n sọ náà nìyẹn tó lọ ká nífẹ̀ẹ́ ara wa. Ọlọ́run ló dá yàtọ̀ rùn, kò sẹ́dá kankan tó wà nípa tó lọ́wọ́ fi dá yàtọ̀ rùn tó dípẹ́ àwa mùsùlùmí àti kìrìsìtẹ́nì àpò máa dá wa láàrin ara wa. Ó yẹ ká bẹ̀rù Ọlọ́run, ká sì bẹ̀rù ara wa gan. Àní ìgbà tí máa dá wa láàlẹ̀ ẹ̀sìn méjèèjì. Ọlọ́run ṣàánú wa o.
Àmín o.
Nàìjíríà ò ní bàjẹ́.
Ẹ ṣe o. 07047700064. Ẹ dákun, tá a bá ti kàròyìn, ẹ máa farabalẹ̀ bá wa Ẹ dákun, wọn à ní sọ pé ẹ wá wí tẹnu yín o.
Ẹ máa farabalẹ̀ gbọ́ o. Ìròyìn lórí rédíò tàbí ọ̀rọ̀ orí rédíò kìí ṣe ọ̀rọ̀ abẹ́lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká mọ ọ̀rọ̀ tá a sọ tàbí ìròyìn tá a dá sí.
07047700064, 07047700064. Ẹ sì rí i pé àwọn tí wọ́n máa ń kọ ìròyìn náà, àwọn náà dìídì máa ń fi ìjọba ìbílẹ̀, wọ́n máa ń fi sí ká lè mọ̀. Nígbà wọ́n ti ní Kwara yẹn, kì í ṣe Ìlọrin nìkan ló wà ní Kwara, ìlú pọ̀ ńbẹ̀. 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀, ọkọ yín bílẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Bàbá olóyè Máyégún láti ìlú Àgbọ̀nlẹ̀.
Yes, à ń gbọ́ yín o.
À ń gbọ́ yín sà.
Ìròyìn ikún dáadáa ọkọ̀.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n ikú tí ń pọ̀jù gbẹ̀ ni òwe ńlá nípa fún ni. Ìjọba àpapọ̀, ẹ bá a mójútó ọ̀rọ̀ àwọn ajínigbé yìí. Nígbà wọn ń gbá wọn lọ́balọ́ba, kí làwọn mẹ̀kúnnù ọmọ ṣe bọ́lá torí bọ́? Ẹ dákun, Ọlọ́run ọkàn jọba àpapọ̀ lágbára o.
Àmín o.
Ọlọ́run ó sì jáde orí wọn o.
Àmín, ẹ ṣé o.
Ẹ ní sẹnugbó bí ọwọ́ o.
Àṣẹ o.
Gbàgbé bọ́ sínú ọdún tuntun, nǹkan ọdún ọdún náà lọ́lọ́run.
Ẹ bá a ṣe àmì àmì àmì, ẹ ṣeun. Ẹ já máa ṣe pápápá torí àkókò wa.
Ẹ ṣé sà. Àkókò.
Àwọn èèyàn pọ̀ gan táwọn náà fẹ́ pè. Ẹ já máa ṣe pápápá. Gbogbo àdúrà tẹ ẹ gbà fún wa náà ni ó gbà o.
Àṣẹ o.
Ẹ ṣeun, àdúrà tí yín náà ó gbà. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ̀lẹ́, káàárọ̀, pé tó lè ṣe sí pẹpẹ mọ́ níbàjẹ́ o.
Yes.
Àmín o.
Orúkọ mi ni Saheed Rẹ́jọ́nìtì láti Ṣakí. Nípa ọ̀rọ̀ tàwọn tí wọ́n ní wọ́n á gba Islam ní tipátipá, kò sí tipátipá nínú ẹ̀sìn o. Àwọn eléyàn ọmọ ohun tí wọ́n ń ṣe ni kò sì yẹ kó rí báyẹn. Ó yẹ káwọn ẹni tó jẹ́ aṣáájú wọn fún wọn láàyè wọn. Bó lè ṣe pé kéèyàn wá gba ẹ̀sìn by túláàsì, by fire by force, wọn bá ti gbà wọ́n wá pa wọn níbo wọ́n ti máa ń sìn yẹn. Á orílẹ̀-èdè ọlọ́wọ́n lanu wa. Àwọn tó sì jí wọn bá gbé wọn gbé káfẹ́sẹ́ ká dákẹ́, àkàrà yóò jó. Ọlọ́wọ́n ṣàlábò wa, wọn ní jí wa gbé o. God bless Nigeria. Orúkọ mi Saheed Rẹ́jọ́nìtì láì Ṣakí.
Ẹ jẹ́ yóò ju ọgbà yín múṣẹ gbọ́. Lójú òpó ayélujára, Dominic Àwòsọ lọ̀rọ̀ Àwòsọ, wọ́n ní happy new year, ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni Azeez Salaudeen, àwọn náà wọ́n kí wa. Akínwùmí Abọ́sẹ̀dé lójú òpó ayélujára, Fawaz Adékúnlé, Àwọn náà wọ́n kí wa. Matthew Adébáyọ̀ Ọlálẹ́rù, wọ́n ní ẹ̀kọ́ ètò. Hello.
Ojú òpó yẹn ni ẹ máa gbìyànjú ẹ̀, 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ máa káàárọ̀ yìí.
Ẹ káàárọ̀ Orúkọ yín ló lẹ ti ń pè wá o.
Orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Onírọ̀ yìí. Ọmọkùnrin ọmọ ṣe kó yín láti tẹ́dé.
Ọmọkùnrin, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
Dókítà Adúpẹ́ sàkóso.
Yes.
Adúpẹ́ lọ́wọ́ bàbá Àpàbíò fún wa sì tí wọ́n gbọ́. Mo gbé Ọlọ́run ga nínú ayé wọn pé ìdí Kristi ò lọ lásán. Ọlọ́run ó jẹ́ kí gbogbo wa tá a bá ń gbọ́ wa sọ a lè máa rí múlò lórúkọ Jésù. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n tún lọ fọ́ ṣọ́ọ̀ṣì ní àdúgbò kan. Wọ́n wà nítorí pé kí gbogbo wa lè bá a kírun. Tí ọ̀rọ̀ tí àwọn tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà pọmọlẹ́yìn Kristi ni wọ́n ṣe inúnibíni sí. Ṣé tí ń jẹ jáde bọ̀ báyìí àbí ọ̀jẹ̀ jáde?
Abúlé ni wọ́n dáná sun, kì í ṣe wípé wọ́n sọ wípé ṣọ́ọ̀ṣì.
Kì í ṣe pé wọ́n wọ Wọ́n dáná
Ẹ jẹ́ ká máa farabalẹ̀ gbọ́ àgbọ́yé ìròyìn. Kì í ṣe wípé wọ́n lọ fọ́ ṣọ́ọ̀ṣì. Abúlé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni wọ́n lọ dáná sun.
Tí wọ́n ti mọ̀ pé Tí wọ́n ti mọ̀ pé Christian community ni wọ́n wá lọ síbẹ̀.
Ìròyìn ló kọ́.
So
Ìròyìn tá a bá dá sí, ẹ jẹ́ ká mọ̀ ọ́.
Hello, ẹ káàárọ̀.
Ẹ mọ̀ jẹ́ á yí ìròyìn padà mọ́ wa lọ́wọ́. Ẹ mọ̀ pé àní rọrùn, ẹ dákun o. Ọ̀dà.
Ẹ lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes.
Àkóso.
Àwa rèé. Àmì o.
Yà ó, Ọlọ́run dàpọ̀ yọ ṣàánú wa Nàìjíríà o.
Àmì o.
Ara àánú gbà o.
Àmì, àmì, ẹ ṣe pápápá.
Ajínigbé ajínipa yìí ó lágbára o. Ìdí ká kún fún àdúrà gidigidi. Orúkọ mi ní Mọ́sílì látọ̀yọ́ Aláàfin.
Ẹ ṣeun, Mr Moshood láti Ọ̀yọ́ Aláàfin. 070477064, 070477064. Hello yóò, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín rẹ ti ń pè.
Ilé sọ owó rẹ̀ wá pẹ̀lú Kingdom.
Yes sir, à ń gbọ́ Mr Gbélé o.
Akéètò.
Ọlọ́run ló ń ṣe.
Èyí tí àwọn tọ́nà àwọn mùsùlùmí náà dáná sun ilé àwọn Kírísítẹ́nì wọn fẹ́ dá sí.
Ẹ dá sí.
À ń gbọ́ yín.
Ẹ̀rí tó bá jẹ́ mùsùlùmí òdodo, wọn nílò dáná sun ilé àwọn Kírísítẹ́nì tó lé pé ẹ̀sìn aláfíà ní ẹ̀sìn Islam. Torí náà, wọ́n máa wo àwọn tí wọ́n ní kọ́lọ́ dáná sun ilé wọn dáadáa. Wọn jẹ́ ń ṣe mùsùlùmí. Bóyá wọ́n máa lo jàlámíà àti ìlà lásán wọn mùsùlùmí. Ẹ pé tó.
Yes sir, ẹ ṣeun. 070477064, 070477064 náà lẹ́ẹ̀ fi pè tẹ́ fi dá sí i. Hello, ẹ káàárọ̀ o.
Hello, Obi o.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Olóyìnbó dé.
Àbọ̀ olóyìnbó.
Ẹ káàárọ̀, ẹ kú àìsèkùn ọdún àjọpọ̀ rẹ o.
Àwa rèé o, ẹ ṣeun.
Òyìnbó ń kọ́ o.
Olóyìnbó Ọlárìnwájú àdó àwọn ẹ̀yìn.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Mo kí ọlọ́lá jùlọ gómìnà ọmọ Mákindé, ìlérí tó ṣe fún wa, adúpẹ́ púpọ̀, yóò dáa fún gidigidi. Nàìjíríà ò ní dàrú, Òkè Ògùn ò ní dàrú, ìpínlẹ̀ yóò ní dàrú. Kó má gbàgbé látọ̀dọ̀ lọ sí Edókè Ògùn tí dájú àwọn yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun èyí rí iṣẹ́ ọwọ́ rẹ̀ o, because another election ojú ò ní tì wá o. Mo kí gbogbo àwọn olóyè àti kábíyèsí, ẹ̀mí wọn ó gun ìrọ̀rùn láti
Ẹ wá sanwó ìkíni, iṣẹ́ gbọ́. Ẹ wá sanwó ìkíni.
Àwọn olóyìnbó, ẹ wàá sanwó òkìní ni gbogbo àwọn tẹ fẹ́ kí wọn, ìrọ̀rùn ni yóò bàdé tẹ bá ti sanwó ẹ̀. Hello.
Hello.
Yes, ẹ káàárọ̀. Yes.
Yes sir. Àìjọ sí àwọn orúkọ
Mr Saheed, ẹ káàárọ̀ sir.
Yes sir, ẹ wo kí n tó dá sí ìròyìn ẹjọ́, ẹ dákun tó lọ́dún ẹ lọ́dún tuntun yẹn já wá súlò láì kẹsì.
Ọ̀dà.
Ok.
Ẹ gbọ́.
A ti gbọ́.
Ọlọ́run rẹ̀ wá lọ́wọ́, ìpolówó máa wá sí kù dáadáa, inshallah Ramon.
Ẹ̀yin náà gbé tọ̀dọ̀ yín wá, iṣẹ́ tẹ̀ bá ń ṣe ẹja bá yín polówó rẹ̀.
Ẹ àmì tí iṣẹ́ kan tí mò ń ṣe, àwọn ń bọ́ mi nì.
Ah, Mr Saheed.
Ah, ah.
Mr Saheed.
Ọ̀dà.
Yes, sir.
A ti gbọ́.
Ó dáa.
Ọ̀dà. Sẹ́rí lórí ọ̀rọ̀ àwọn tó ń bọ́ǹbù, wọ́n dẹ̀ sọ pé bóyá káwọn kan wá, wọ́n wá darapọ̀ mọ́ fèsì àwọn. Ẹ rí i pé péjì tí wọ́n ń dárúkọ yẹn kì í ṣe pé wọ́n kọ́ wa nìyẹn. Ní gbogbo àwọn táwọn practice ẹ̀ tọkàntọkàn òun kọ́. Ìfẹ́, peace àti àlàáfíà ní péjì yẹn mú wá. Ṣùgbọ́n àwọn tó wá lọ mú wáyé pé dandandandan kí wọ́n wá gbà títí àwọn ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe, wọ́n fẹ́ fi dàlúrú ni. Táwọn àdá ọ̀kadà sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì lélẹ́yìí pé there is no mercy for any terrorist ní orílẹ̀-èdè kẹ̀kẹ́ ní gbogbo àgbáyé. Ẹni tá a bá ti dámú kẹsẹ̀ pé àṣẹ ń gbé wọn lọ lẹ́gbàá tí wọ́n rúwà tí wọ́n wù. So irú wà tí wọ́n wù yẹn gẹ́gẹ́ náà ni kò máa fi dájọ́ fún wọn. Kì í ṣe pé gbà tá a bá ṣẹ̀ṣẹ̀ sọ pé à ń mú wọn, àṣegbà tá olórí wọn tó ó ti yé gbogbo wa náà.
Ọlọ́run jẹ́ Nàìjíríà bàjẹ́. God bless Nigeria.
Ẹ ṣeun.
Láti ṣe.
Ẹ ṣeun, Mr Saheed Ọ̀sẹ́yàwó. 070477064, 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Hello. Lójú òpó ayélujára, Amos Adébáre, wọ́n sọ yìí pé ẹ kú ètò. Bẹ́ẹ̀ ni Fausat Eniola, àwọn náà wọ́n kí wa lójú òpó ayélujára. Imran Nafiu, àwọn náà wọ́n ti kí wa láàárọ̀ yìí.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Ẹ kú ètò.
Yes.
Ọlọ́wọ́ máa fún yín ṣe o.
Àmín o, ó yẹ bá a ṣe pápápá.
Láti ọ̀pọ̀ ọdún láyò.
Àmín o.
Ó dàbọ̀.
Ẹ ṣe o.
Wọ́n ń kí wa.
Àwọn wa kí wa ni, ẹ ṣeun gan o.
Ọbáfẹ́mi Tolúlọpẹ́, àwọn náà wọ́n ń kí wa. Ismail Haileru, wọ́n ń kí wa. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Abdulrasheed agenda láti àdúgbò ẹ̀gbọ́n lábẹ́sà lókè.
Yes sir, Mr Abdulrasheed, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir. Yes, Ọlọ́run tí ò ní kí ẹ ṣe ìròyìn kàdé bíi pé wọ́n mọ̀ wá yín káàkiri 2025, 2026, 2026 yìí ní lágbára Ọlọ́run, ìròyìn tẹ́ káàkiri wọ́n mọ̀ wá yín káàkiri, Ọlọ́run jẹ́ kẹ́ káńká lójú
Àmín o, àmín o.
Àmín,
Àbúrálé ẹ jẹ́ ká ṣe ìsàrà lórí sábà mọ̀ dá sí ànídàmú.
Àmín o.
Ó nípa pé wọ́n á jí ọba gbé ní Kwara tó, Ọlọ́run dákun kó jẹ́ kí wọ́n rí ọba náà àtọmọ rẹ̀ tí wọ́n jí gbé. Látara lé ẹ dákun jẹ́ ká gba ìfẹ́ láàyè. Ìfẹ́ ti sọnù ní orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló bí gbogbo ìṣòro yìí wá o. Ẹ dákun, àrùn kálukú alọ́tún ló sí. Tá a bá tẹra wa, ẹ jẹ́ ká yọrí tẹra wa ló fi lè dáa jù o. Ṣùgbọ́n bá mọ ní ìdí sínú ìdẹ́sọ́kẹ̀ gbogbo yìí, wàhálà ti padà mú jẹ́. Bẹ́ẹ̀ ni sábà ti ayé ìdàgbàrà sọ̀nà àlùkẹ́ ọmọ. Ẹni tó dẹ̀ wa mọ́tò ti Joshua tí wọ́n padà di pé bóyá wọ́n mú báyìí ní ìsinmi kẹrọ kálukú wa lọ́tún lọ́sí. Tábà wà nù ọkọ̀ tí dírẹ́fà bá ń sáré, ẹ jẹ́ ká pé sákèésí. Ẹlòmíì bẹ̀rù jẹ́ náà mọ̀ pé ọyá dírẹ́fà sáré sáré fi kún rẹ̀ tó látara abẹ́ tílẹ̀ bá ṣẹlẹ̀ báyìí tó ẹni tí ó ṣẹ̀ yọ padà mọ ìjìyà ń bẹ̀ náà ni. Fún délé yìí, ẹ dákun, àdúrà ní gbogbo gbà káwọn ọmọ fẹ́ràn àjò wa, Ọlọ́run máa sọ àti ń ṣètò sà, Ọlọ́run máa tẹ̀síwájú sí.
Ẹ ṣeun gan. A ní lè gba ìpè kankan mọ́ báyìí. Ẹ já dé òkè lọ́hùn. Tá a bá ti padà dé, àbọ̀ sí abala eléyìí tó kàn tí í ṣe abala fìjìláńtẹ́ ní orí ètò yìí fún títàárọ̀ yìí.
Vigilante.
Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò wa tẹ́ fẹ́ jẹ́ kí ó dé etí ìjọba? Ẹ jẹ́ ká mú ojútó wọ́n ní tá a bá lè mójú kò ń bẹ̀ á bójútó ni. Ẹ̀ ńlẹ́ ń bẹ̀ wọn, ẹ kú kalẹ̀.
Ire bá wa lókè èfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́ náà wá dandandan yọ máa dàn títí dalẹ́. Náà wá dandandandan yọ máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi, Sip FM ló ń jẹ́. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. Ìgbélárugẹ léṣẹ́ àtìlẹ́yìn okòòwò, ìyẹn gan-an ló jẹ́ ṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè, gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí o, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá.
SIP 89.1 FM Ìṣíà Òkè o, máa gbọ́ lọ.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ẹ káàbọ̀ padà ní àtibi tí a ti lọ dátọ́mì díẹ̀. Ní báyìí, a wà ní abala fìjìláńtẹ́. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè wa tí a fẹ́ jẹ́ kí ó dé etí ìjọba? Ẹ dákun, ẹ já lo àǹfààní ní àsìkò tá a wà yìí. Kí ni àwọn nǹkan eléyìí tẹ̀yìn ń kẹ́fín lágbègbè yín tó jẹ́ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò Ó yẹ kí wọ́n bá yín mójútó àwọn ilé ìtajà wa, ṣàgbà àwọn ọdẹ bẹ́ẹ̀ tí ó sì pé a sọ pa Tá a bá gbọ́dẹ́ bẹ̀ sáà ń sanwó, tá a ní sọ pé àfọlọ́run sọ́lé.
Tá à ń sanwó fún wọn. Ọlọ́run sọ́lé, Ọlọ́run sọ.
Fọlọ́run sọ tí ń fi okùn ọ̀gẹ̀dẹ̀ tó ń fi gọ̀pẹ́.
ọ̀gẹ̀dẹ̀
Ẹ jẹ́ ká wá gbogbo ibi tí èèyàn ń fi ọdẹ sí gan, wọ́n ń wọ ọbẹ̀ ká tó wá sọ ibi tí èèyàn ń fi ilẹ̀ ń gbayàwó. Èló lásán fáwọn ọdẹ tí wọ́n bá ń sin owó ọdẹ ládùúgbò? Ẹ má jẹ́ ó sọ pé kò kàn wá. Ẹ dákun, àwọn ọdẹ wa náà, ẹ jọ, ẹbí wọn bá fi wá sọ òun náà ni kí a mọ̀ sọ.
Ká sọ.
Ẹ má jẹ́ a mọ̀ ṣiṣẹ́ àwọn eye service sometimes, nítorí pé àwọn ibi tí wọ́n bá sọ pé ká sọ, ẹlòmíì aago 9 òní tí ìlú yóò ti máa sọ pé bolo ń lọ ń bẹ̀ wọn. Tó bá ti di aago 11 báyìí, bàbá ò lọ sùn ni. Aago 9 mo ti máa dáhùn èèyàn.
Àwo lọ.
Àbá wọlé lọ sùn nù. So ẹ jẹ́ kí amójútó àwọn ibi tí wọ́n bá ní amójútó yìí. Tá a bá ń gbowó lé lórí, èèyàn máa ń ṣiṣẹ́ lé lórí ni. So ti yé yín báwọn. 07047700064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Gbélé sọ̀bù látọ̀fẹ́ Kingdom.
À ń gbọ́ yín o, Mr. Gbẹ́nlé.
Ọ̀nà ìgbẹ́nẹ́ sókè yìí, ojoojúmọ́ là ń pariwo rẹ̀ fún wọ́n bá tún ṣe, wọ́n bá tún ṣe lọ ní ọ̀dára.
Ọ̀dà.
Ok.
Ọbẹ̀ ó ti gbọ́ yín. Ọdún tuntun la wà yìí.
Zero seven zero Ah, mo ti gbọ́, mo ti gbọ́. 07, ṣé bọ́ ti ń ṣe lọ, wọ́n sì ń ṣe lọ náà, wọ́n ìdáwọ́ dúró ń bẹ̀. 07047700064. Hello.
Hello, òbí o.
Ẹ káàárọ̀ sà.
Àti abẹ́rẹ́ kiri àkọ́dún.
Yes sir.
Ọdún ni.
Àdúgbò rẹ o.
Yes.
Àmín Ọlọ́run.
Èkó lórí ètò ààbò.
Ó kọ yín.
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé orúkọ mi ní àlejò lówó láti ló wérelé.
Orúkọ yín o.
Àsìkò ìnáwó yìí, ìnáwó tẹ́ ẹ ṣe tóun fi há báyìí.
Ọdún náà ní kéṣe rẹ wò.
Fàájì pọ̀ ni.
Ah, ọ̀dà tẹ̀mí ni ọba aláyọ̀.
Àmì o, à ń gbọ́ yín.
Ẹja sí lórí ètò ààbò ni pé ní ìsìn wá ní pé tá a bá wo ìgboro náà, àwọn sáìdì kẹ́ńbẹ́ tó jẹ́ pé wọ́n ti wà nínú sáìdì sílé tí ìpọ́ ń bẹ̀ dáadáa, tí wọ́n wá ọ̀nà bí méjì mẹ́ta ni wọ́n bá jẹ́ tí wọ́n ta kété síra wọn lọ, kí wọ́n lọ dáwọ́ papọ̀, kí wọ́n gba àwọn ọdẹ fìgìláńtì kẹ̀kẹ́.
Naam.
Èló ni wọ́n fẹ́ máa fún wọn lóṣooṣù tí wọ́n máa ṣiṣẹ́ fún wọn? Kò ní jẹ́ pé báyà bí tí wọ́n bá ọkàn wọn ò ní lè balẹ̀ pé tó ilé wa lọ́wà nínú igbó lọ́wà ní kọ́nà yìí, àmọ́ bí ó ti rí nìsín yóò lè jẹ́ tí wọ́n máa fún wọn lọ́kàn balẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́, máa ṣẹlá.
Ẹ ṣe o. 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀ yìí o.
Ẹ káàárọ̀.
Yes, ó kọ yín, bílẹ̀ tí ń pè.
Yes sir. Saheed ọ̀sẹ̀ àkóní o láti sẹ́yìn lẹ́ẹ̀kan.
Mr. Saheed, ẹ káàbọ̀ padà.
Yes sir. Ẹ rí lórí ọ̀rọ̀ fìjìláńtẹ́, àwọn tó ń lo ọ̀kadà tó ń fi àwọn nẹ́kẹ́ tó jẹ́ halogen tó ń fi sí ara ọ̀kadà ń sìn àti wíwí lórí pílátífọ́ọ̀mù fìjìláńtẹ́ náà rí. Àwọn ibi táwa wà níbí báyìí, pàápàá lọ Ìsẹ́yìn local government, àwọn ọlọ́kadà yẹn ò change o. Nípa àwọn tó ń lò tó jẹ́ private, iná ẹ̀ báyìí tó bá mú yẹn lójú báyìí, láàrin 5 minutes èyí ó dúró lèyìn ò ní rí iná mọ́ rárá. A dẹ̀ complain fáwọn tó jẹ́ àwọn ọ̀tọ̀kùnrin lùlù, àrígbèsè ẹ̀fẹ́ lórí ẹ̀ tó yẹ pé kò sí. Oríṣiríṣi tí mọ́tò bá nínú ọ̀kadà mi bá tanná mọ́ onímọ́tò àbọ̀ ọlọ́kadà lójú àyè inú kòtò lẹ́pọ̀lọpọ̀ ń bára wọn. Nǹkan yóò fi bẹ́ẹ̀ dá tó adé ń ro àwọn tó jẹ́ aláṣẹ ìjọba àbílẹ̀ sẹ́yìn àti àwọn tó jẹ́ ẹgbẹ́ ọlọ́kadà, ìgbà àwọn tó jó oníṣẹ́ ọwọ́ gan, oníkèsí ọlọ́kadà nìkan nílò ká má ta gẹ̀ mọ́ wọn. Àwọn tó jó oníṣẹ́ tó ní ọmọ tí wọ́n lọ fi náà sára ọ̀kadà ní ìyẹn máa yí báyìí wọ́n pẹ́ tó bá wọ̀ ẹ̀ lójú àyè èyí ò lulẹ̀ ni. Tó kí wọ́n jọ gbọ́n bá wà nǹkan ṣe sí o àìjọ sí aláàbí sẹ́yìn.
Ọlọ́run ní já lulẹ̀ lọ́dún tuntun.
07047700064, 07047700064 náà lójú òpó tí ẹ fi pè tẹ́yìn náà fi dá sí. Ẹ lọ, ẹ káàárọ̀ yìí o.
Hello sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àbúrò sí ìdíkọ́ yìí.
Ẹ sà, àpètò.
Yes.
So àti àwọn agbófinró wa gbogbo lórí ipa tí wọ́n kó látara pé wọ́n jẹ́ káwọn yẹn yìí bá ń gbà. Wọ́n tó àfẹ́ àkókò yìí mo tó fi ń rọ̀ wọ́n. Kí wọ́n dá nǹkan tẹ̀síwájú nínú rẹ̀. Torí tá a bá wò ní sáà tí wọnú ọyẹ́ lọ báyìí ní báńgá yìí dẹ̀ níyì tí wọ́n bá tó dáhùn ní ẹ̀ẹ̀kan nísì tó bá ta lọ sí kúrò mi ó lè tọ́ lọ bọ́ sí tó yẹ kó lè fi nǹkan jóná. Ẹ dákun arúgbó àgbà aláàdẹ́yìn nǹkan ká ṣọ́ra fún eléyìí náà. Ọlọ́run jẹ́ ká sọ àwọn ẹbí wa lórúkọ aburú.
Àmì o. Àsìkò ẹ̀rùn la wà yìí o, ẹ jẹ́ á sá fún knockout o. Àsìkò ẹ̀rùn la wà o, ọdún ti wá, ọdún ti lọ o, àṣẹ mi lágbára Ọlọ́run o. Àsìkò ọdún yìí ẹni ọba náà ló mọ̀ o, bóyá torí pé ròyìn ọ̀kọ́ ni òjì á gbọ́. So ẹ dákun, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ ìwọ̀nba tó tún kù yìí náà, ẹ má jẹ́ á fi ọwọ́ ara wa ṣera wa. Ìlú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ pé ètò.
Ẹ káàárọ̀ o.
Ìpèsè tí fẹfẹ mo níbàjẹ́ o.
Ẹ ṣeun o.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí.
Mr Saheed, ẹ káàárọ̀ sà.
Inú ọdún tuntun la wọ̀ yìí, ó mọ ọ̀rọ̀ gbogbo àwọn ọmọ ẹ̀dá ẹ̀dá kun níbi tí wọ́n bá ti ń ta nǹkan tí ẹ mọ̀ pé wọ́n ń ta ń bẹ̀ ní ká máa lọ ra nǹkan, kọ́ má jẹ́ pé sọ̀rọ̀ ń kú àwọn èèyàn máa gbé nǹkan sí wọ́n wá pé ó ti fẹ́ ni ọjà lè lọ́jà àkọjá lè bí ẹni ọgbà fún ẹni ó gbé polájà àkọjá lè bí ẹni ọgbà fún. Táwọn ẹni tí ń jí nǹkan gbé tí wọ́n bá rí èèyàn máa rà á lọ́wọ́ wọn, ó dàbí ká ní wọ́n ti pèsè nítorí ẹlòmíràn fẹ́ rúṣu wá tìkẹ̀tìkẹ̀ kọ̀tàgbẹ̀ lóṣù lọ́jí tó ń suwú kò ní bèrè bí títí ń gbé bọ̀. Ẹlòmíràn ta aṣọ ní ó gbé aṣọ gbùrùgbùrù ọlọ́jà sọ́ọ̀pù sọ́ọ̀pù ní ó gbé wá. Àwọn kẹ́ wọ́n sì rà á lọ́wọ́ wọn, lọ́wọ́ lanu wa fóònù àlòkù ká sọ́ra fún. God bless Nigeria. Orúkọ mi sáré rédíò ní kìláàsì fàṣẹ.
Ẹ ṣeun, Mr Saheed, gbogbo àwọn ìmọ̀ràn yìí dáa pọ̀.
Pẹ̀lú Máṣíìnì àlòkù gan wọ́n wálé ọdún.
Ọ̀kadà àlòkù ẹ òun á fẹ́ travel padà, òun fẹ́ tà á, ẹ̀yin mọ̀ bóyá ó jí gbéǹbi tó ti rà á ni àbí ẹ jí gbéǹbi tó ti ń bọ̀.
Àbí.
Bó ṣe jẹ́nu o, ẹ mọ̀ jẹ́ ara nǹkan tó bá já lòkù, ẹ já lọ ọ̀dọ̀ àwọn tí ń tà á.
Bàbá sì rà á, ká ṣe ìwádìí dáadáa.
Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé irú àwọn mechanic tó ń ṣọ̀kadà yẹn ń sìn, àwọn ò mọ̀ pé owó ẹni báyìí mo ti rà á tó fẹ́ tà fún ọ. Kò ní jẹ́ ọ̀dọ̀
Ọ̀dọ̀ àwọn ọmọ tí ń gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀ rẹ̀ dí. Kí wọ́n ní wọ́n máa bá ṣòkòtò rẹ̀ ń ta.
Ah, ó dáa. Hello.
Ìgbà tó ọlọ́pàá bá tẹ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ó kọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Láti Benjamin láti Òṣogbo.
Náà ń gbọ́ yín sà.
Òṣogùn.
Lérò ètò ààbò náà ni a kí gómìnà Ṣèyí Mákindé. Àdéhùn tó ń sọ ní ọ̀nà wa látàdó àwa èdè Òṣogbo àti ìrímúṣẹ wọn.
Wọ́n ti ń gbọ́ báyìí, wọ́n bá yín máa abẹ́rẹ́ kéré yóò dé Ìbàdàn Monday.
Kò sí ọ̀nà.
Yóò bá yín sọ fún yóò dé Secretariat Monday, wọn àti gómìnà ní meeting.
ẹ lọ fọkàn balẹ̀.
So yóò jẹ́ kí gómìnà ó mọ̀.
Ẹ fọkàn balẹ̀, ṣẹ gbọ́, gómìnà yóò bá yín ṣe.
Hello.
Hello.
Ah, bóyá àwọn gan mọ̀ pé àwọn ti wọlé, yóò sì ká wọn láàbí 070477064. Àbá filẹ̀ kẹ́ fi ráyè sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ò lákòókò. Hello, ẹ káàárọ̀ o.
Báwo àtúntò láti Ṣakí.
Tó, ẹ káàárọ̀.
À ń gbọ́ yín sà.
Àkọ́ ọdún àti òkò rẹ̀ àrò gba àwọn tọ́wálé ọdún fún wọn sáré dẹ́ẹ̀dẹ́, wọ́n tún sáré àsáré pé eré ẹ̀ ti pọ̀ jù, wọ́n tún sáré ti pọ̀ jù fún wọn láti dẹ́ẹ̀dẹ́ àtọ̀dún ayọ̀ eré ẹ̀ ti pọ̀ jù, ẹ bá kìlọ̀ fún wọn. Ilé iṣẹ́ tí kò ní bàjẹ́. Orúkọ mi náà àti láti Ṣakí.
Wọ́n ti ń gbọ́ kìlọ̀ yín. Ẹ ṣé o.
Wọ́n ti ń gbọ́. Ẹ dákun, ṣé tí àwọn èèyàn bá tiẹ̀ sáré, ṣé wọn níwọ̀n kan mọ̀kadà gùn ni? Torí kíní yẹn máa ń yà mí lẹ́nu pé tó o bá ti sáré, èmi ò tún wá máa wo ibi silencer lẹ́yìn, yóò máa wo bóyá èéfín rútú.
Èéfín yọ.
Ẹ jẹ́jẹ́ á máa rọra. Hello, 07047. Èmi mo já o, torí kíní yẹn ń padà síbí. Ẹ mọ̀ bá yín tẹ́ fi ń gbọ́ wálẹ̀ tí ẹ bá ti pè, ẹ dákun, ẹ jọ̀ọ́, Ọlọ́run ní gba ìlera lọ́wọ́ tiyín náà. Inú etí wa ní wọlé sí dàrẹ́ẹ̀tì. Hello.
Hello, ẹ káàárọ̀.
Yes, ó kọ yín, bílẹ̀ tí ń pè.
Ràṣídì ló sọ̀rọ̀ látòkè.
Yes, à ń gbọ́ yín o.
Ẹni pẹ̀tù àbọ̀ ẹ̀rẹ́ nìfẹ́ rí àwọn onímọ́tò tàbí ọlọ́kadà tí ẹ̀ bá pàdé wọn lálẹ́, ẹlòmíràn kì í ṣe fún omi ṣègbò, ẹlòmíràn lẹ́kọ̀ọ́ pé báyìí tí ẹ̀ bá dìímù lẹ́sẹ̀ lòmí tó ń jẹ́ sẹ́ẹ̀dì kó ní dìímù lẹ́ ìpè ní dìímù lẹ́ wọ́n sá fẹ́rẹ́ nìmọ̀ wọn náà ni. Ayọ̀ kó máa ní ẹ̀kọ́ pé tí ẹ bá ti ń pàdé ara ẹni o, èyí má dìímù lẹ́sẹ̀ rẹ ni wò ní ṣe gbogbo ilé ẹ̀. Tí ẹ bá ti máa dìímù lẹ́sẹ̀ ọ̀fẹ́ táwọn náà dìímù padà ni kò ní sí rárá. Ọlọ́run yóò bàjẹ́, wọ́n máa mú ọ nípa ẹ̀kọ́ yẹn o.
Àwọn ọmọ náà ti ń gbọ́ báyìí torí pé ẹ̀yin máa ń pa bí iná yẹn ṣe tàn sí yẹn lójú, ẹlòmíì ò mọ ẹ̀ bẹ́ẹ̀ ṣe díìmù náà, yóò mọ̀ pé ẹ tún ń kí òun ni.
Yóò tún mọ juwọ́.
Yóò tún juwọ́ sí i, òun ò mọ ìtumọ̀ tẹ́ ẹ ṣe. 070477064. Ṣùgbọ́n gbà wọ́n ti gbọ́ ní táǹfààní rédíò wà fún náà nu, àwọn náà ti mọ̀ wípé ntẹ́ ń sọ ni pé iná ń wọ̀ yín lójú.
Hello.
Ẹ káàárọ̀ yìí ó kọ́ yín bọ́lẹ́ tí ń pè.
Ẹ̀sọ̀já láti ìlú Ìgànná.
Ẹ ṣàfẹ̀sọ̀jáyé.
A kì í kọdún, Ọlọ́run jẹ́ aṣọ́pọ̀ rẹ̀ o.
Àmì o, ẹ ṣeun.
Ẹ dákun, à ń rọgbà àwọn agbófinró wa nígbà míì bẹ́ẹ̀ tó máa ń fi gé pọ́ọ̀sì ojú ọ̀nà. Ìgbà tí ó bá di ọwọ́ alẹ́, wọn lè páàkì ẹ̀ kúrò níbẹ̀. À ń dẹ̀ máa ń kọ́ sí accident tó pọ̀ kan. Dákun, torí Ọlọ́run, máa bá wa gbìyànjú láti máa páàkì ẹ̀ òkun yìí tẹ́lẹ̀ síbi ara. Ọlọ́run ní dára mú aṣọ́dún ayọ̀ o.
Àmì o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ìpè fẹ̀sọ̀jáyé náà ni àgbà kan fún ti tàárọ̀ yìí, náà ni wàá gbé wa lọ síbi ìmọ̀ràn fẹ̀sọ̀jáyé tọ̀sẹ̀ yìí.
Fẹ̀sọ̀jáyé, fẹ̀sọ̀jáyé, káyé má bàa fẹ̀sọ̀ jẹ́ ọ́.
Ṣe rí ní ọ̀sẹ̀ tá a wà yìí, ó ń blé ẹjọ́ ń blé, ó parí lónìí, àwọn ọmọ ọmọlé Monday o. Ẹ̀yin ọkùnrin, Ẹ jẹ́ kó ń blé ó parí lónìí o.
Kọ́ńblé ń parí.
Ẹ jẹ́ ó ń blé ó parí lónìí o.
Monday dé tán.
Àwọn ọmọ wọlé Monday o.
Wọ́n gbowó oúnjẹ sùkú.
Wọ́n gbowó.
Wọ́n ra.
Wọ́n tiẹ̀ ní kọ́kọ́ ní ẹ mú one first week. Ẹ sá mọ̀ pé àwọn ọmọ sá tiẹ̀ kọ́ mú nǹkan lọ school lọ́jọ́ Monday. Ẹ jẹ́ kó ń blé kó tẹnubodò kó lọ lè mú mi látòní. Gbogbo àwọn tí ẹ̀ ń gbé jáde tí ẹ̀ ń tọ́ka sẹ́ja, ẹ jẹ́ kí wọ́n gbẹ́nu kú mi ẹja for now.
Ẹ jẹ́ kí wọ́n ṣe wí agbéjẹ́ mọ́wọ́.
Kí wọ́n gbàgbé ẹja for now.
Ẹja.
Monday tẹ́ ń wo òun kò jìnnà mọ́ o. Òní Jímọ̀, ọ̀la Sátidé, ọ̀túnla Sunday.
Monday.
Ní Monday bá wọlé.
Àwọn tíṣà ní sùkúù pé ọ̀yá.
Àánú wọn ó tiẹ̀ fún ọ lọ́sẹ̀ kan, tó bá ti ń dọ̀sẹ̀ kejì.
O tún wá àwọn ẹlòmíì gan tún jẹ wó.
Ti last month, last section.
jẹ wó Last time.
Last time rather.
Ọ̀sẹ̀ tó lọ.
Tí wọ́n tí san.
jẹ Táàmù tó lọ.
Táàmù tó lọ tí wọ́n ti san.
jẹ́ Kalẹ̀.
Ẹ jẹ́ á tètè mójútó báyìí. Ọlọ́run jẹ́ ká jèrè àwọn ọmọ wa o.
Àmín o.
Orin tá a bá ṣe lónìí fáǹfààní àwọn ọmọ wa náà ni.
Kó blé ọ parí lónìí àbí?
Kó ń blé parí lónìí, official ń blé ó end lónìí. Tó bá ti dọ̀la, ẹ jẹ́ á máa mọ̀ pé tó bá Tó bá kù lápò wa, á fi ṣe ọjọ́ Monday táwọn ọmọ ó lọ school ní o.
Kó bọ́ sí normal. Ó ti dáa.
Ẹ má jẹ́ káwọn ọmọ máa lọ school láàárọ̀ Monday, kẹ́ wá láàárọ̀ kùtùkùtù Monday kẹ́ wá ro àmàlà fún wọn. Kò bá ẹ̀ tí kíní mu fáwọn ọmọ.
Ìlànà ẹ̀kọ́.
Kò bá tọmọ bá dé school, bọ́mọ bá jàmọ̀là, tọmọ bá dé school, ọpọlọ rẹ̀ ò lè mú yìí lè parọ́ fún yín, ọpọlọ rẹ̀ ò lè mú yányán.
Àbójẹ yẹn, àbójẹ̀bà. Yóò kọ́kọ́ mọ sùn ní
Yóò kọ́ máa wo bọ̀ bí ìgbà tí wọ́n fi nǹkan nà án lórí ni. Kó tó lè ṣáàpù padà, yóò tó bí aago 12. Ẹ wá wo nígbà iṣẹ́ ti parí tán, tán ti múra àti lọlé ẹ láàárọ̀ kùtùkùtù.
Nígbà tí gbogbo iṣẹ́ bá ti parí.
Ẹ mọ̀mọ̀ já mọ́ àwọn ọmọ mi, ẹ mọ̀ sọ pé ah, bí ọ̀bà jámọ̀lá kò ní í yó. Irọ́ ni. Ẹ̀yin lẹ́ jẹ́ kí ẹ̀yin lẹ́ fi kọ́ pé irọ́ mọ̀jẹ̀lẹ̀ yóò heavy jù sẹ́yìn náà ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń fìlì tẹ́ bá ti jẹ́ láàárọ̀ kùtùkùtù. Ẹ wo, a ní rí ju báyìí lọ lórí ètò fúntalẹ̀ yìí jàre. Àmọ́ pa mo ní fúntalẹ̀ yìí fún tàárọ̀, àmọ́ pàdé rọ̀lẹ́ tó bá ti di orí ètò Àgbẹ̀ Lọ́ba, aago 5 náà la pàdé. Títí ìgbà náà, ambassadọ̀ Ọlárẹ̀wájú Álímì ló kọ́ mi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ mọ́ fà ìkú dẹ́gbẹ̀rẹ́. Ó dàbọ̀.
Tó bó ṣe jẹ́ náà lẹ gbọ́ ohun gbogbo ẹ̀yin alára wa, à ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká pàdé lórí ètò Mọ́sóríire láago 4 sí aago 5. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná àti abala fìjìláńtẹ́ ní òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ó dìgbà.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
89.1 FM.
Ire bá wa lókè èèfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́ náà wá dandandan yóò máa dàn títí dalẹ́. Náà wá dandandandan yóò máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi, Sip FM ló ń jẹ́. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè.
Èmi His Royal Highness Ọba Jeremiah Oyèbọ̀adé Ọládọ̀sù Abíọ́lá Kejì, Bájíjan ti ìlú Ìlàjì Òkè, àti Olórí láàfin Fúnmiláyọ̀ Fọláṣadé Ọládọ̀sù ń kí gbogbo lọ́balọ́ba Òkè Ògùn lábẹ́ Ọba Dr. Rafiu Oṣuọlálẹ̀ Kejì, Òǹjọ́ ti ìlú Òkè-Ògùn, Aṣíwájú ti ìlú Ìlàjì Òkè, Emeritus Professor Láyí Eégúnjọbí, ìgbìmọ̀ tí mójútó ètò gbogbo ní ìlú Ìlàjì Òkè, gbogbo àwọn olóyè ní ìlú Ìlàjì Òkè. Mo kí Dickness Babatunde Ruth àti gbogbo ọmọọba ìlú Ìlàjì Òkè.
Gbogbo ọmọ bíbí àti olùgbé ìlú Ìlàjì Òkè, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé.